He reach out to Arifa to say, "I no go follow you guys, oh, I go go deliver the parole"? At what point did Arifa get that letter? At what point did Yomi communicate to Arifa that I will not be around to be at the House of Rep with you? Between September 28, between September 25 and September 30, Yomi knew what was going down. He knew there were no more lies to feed the public. As far as I'm concerned, Yomi has no evidence anywhere. You can believe what you want to believe. This is my own opinion. Thank you.
Let me quickly add this to what you said, ma, before Mr. Rotimi's question. So what I heard Yomi say is that he said, the protest was supposed to be on Monday, the 30th. So òun ti dé Èkó, he got to Lagos on Sunday in preparation for 30th. And that he was fortunate to have his passport on him. However, he then later said that he bought the ticket on the 28th. If you go to Lagos in preparation for a protest on the 30th, you arrive Lagos on the 29th, and because I'm always ever ready, I had my passport on me. How come the ticket was bought on the 28th? When you bought the ticket on the 28th, where were you planning to go to? Or was it like you bought an open ticket that had no date, or a ticket that you can just fly whenever you want to fly? Is that what he's trying to say? Mr. Rotimi, you have the mic. Mr. Rotimi, are you there?
The main issue right now, my people, is Yomi Japain. The freedom fighter has absconded. That is the main issue, not about any evidence with the police or whatever. And we won't stop talking about it. Yomi ó ti sá lọ.
I think Mr. Rotimi is busy.
Sorry,
I am here. Amen. Sorry.
I wanted to ask. Okay.
You want to ask? You can go ahead to ask before I come in. Is it okay?
No, I want to make a comment.
I should go ahead.
Proceed, no problem. Go ahead.
Amen. Go Okay.
Go ahead with your question.
Make your comment. Make your comment.
Okay, what I want to say with respect to Yomi is this. Previously I used to say, okay, let Yomi do his thing. As far as I'm concerned, I see Yomi as just one other person that came in to say he wants justice for Mohbad. So whatever he's doing, as long as it's not obstructing justice and all of that, it shouldn't be anybody's problem. But with the present position of things, it's obvious that his activities are against anything that has to do with justice. And this is why I'm saying this. Now, if Yomi is saying that he has anything to do with the central storage, and all of that, and he, as mature as he is, and the way he has claimed that, okay, he has worked on some other cases and all of that, and he knows that the legal team from Baba Mohbad are not doing the right thing, and people are calling them out, and the police are not doing the right thing, even documented that Baba's legal team have written to that effect that the police are not doing the right thing. He knows team have written to that effect that the
Okay.
Amen, are you done?
Please mute your mic.
I'm not done. Somebody is echoing.
Interjecting. Okay, go ahead.
Somebody is echoing. Ifewumi.
Number.
This one does not know how to mute. Oh. So he knows the best space to bring any evidence if he has any.
Kí ni mo wá ṣe ń bì? Mo ṣáà dúró. At the same time, mo ti ráwọn bíi méjì kan.
Yomi dey o.
Aláyọ̀ was there too, but ṣé mo fẹ́ fi àǹtí aláǹtí Aláyọ̀ tó wà lókè yìí, she was there. Ṣé mo fẹ́ filẹ̀ kí n máa lọ ni? Mo ṣáà dúró pé "Nǹkan tó bá máa ṣẹlẹ̀ á ṣẹlẹ̀ ń bí báyìí." Kò pẹ́, a rí Mummy Rich Grace. Nígbà tá a débẹ̀, ah, Mummy Rich Grace wà ń bí. Òkè. Kò pẹ́, àwọn náà tún kúrò ńbẹ̀, wọ́n lọ. Bíntín bíntín náà dé. Mo ní, well, mo ti ń ráwọn èèyàn tí mo lè fojú jọ díẹ̀díẹ̀. Mo wá rí tẹ́ message nínú WhatsApp group.
Ah, bọ́dà mo Yomi ló message ẹsẹ̀kẹsẹ̀. Mo tún pe direct line ní, it wasn't going through. Mo wá pe WhatsApp call. That was when you now told me you are not going to be around. You ran for your dear life. Thank God you are safe. I don't want to say, ah, pé kí ló ṣẹlẹ̀ tẹ́ ti wá sọ fáwa náà káwa náà sá fún life wa, since you know you are not going to be around. To me, it sounds to me as if wípé ẹ̀yin ń sá, ẹ wá fi àwa lẹ̀ sójú ogun. Wọ́n á wí pé, ah, kí la fẹ́ ṣe? But thank God you are even safe. Ẹsẹ̀kẹsẹ̀ bá ṣe sọ̀rọ̀ tán.
Thank God pé ìgan wà safe, torí ẹ̀yin tó ọlọ́màjà rí kò ṣe dára tó bá kó gbogbo yín lànà yẹn kọ.
Yes sir, that's true. Mo wá pe Arífá. Arífá náà òun ti fẹ́ dé bẹ́gà. Ọkàn mi tún balẹ̀ díẹ̀. So ìgbà tá Arífá dé tí mo wò ó, mo wá pe Arífá. Arífá, àjálè náà, à rape, àdẹ fàdíyà, àdẹ pààyàn, wọn ọdẹ ká orí èèyàn mọ́ wa lọ́wọ́.
Onílé, Onílé, you need to add where How to handle the stuff.
Ẹ hold on, sir.
You need to add that. I didn't leave you.
Àṣẹ áńdù kọ́ la fẹ́, point yẹn kọ́ la fẹ́ yọnu ẹ̀. A ní ti bọ́dá Yomi, tẹ́ ẹ bá ti lè accept mi nǹkan tẹ́ ẹ ṣe, òun ló fa ọ̀rọ̀ yìí. A ní nǹkan tẹ́ ẹ ṣe, many people ń complain.
If you say it is If you say it is wrong that I didn't tell them, it is expected because that time I can't tell anybody.
personal issue.
But on to
Báwo lẹ ṣe máa lọ put life àwọn náà in risk ní now?
No, their life, Mr. Lati, their lives is not at risk. It is only me.
Kí lẹ́yìn sá fún?
The reason is because yes, mo ṣàlàyé fún yín that they expect to catch me, take my phone, get into my archive, and they were going to follow me from that protest.
Àwọn wo?
Wọ́n ti lọ ilé mi.
Àwọn wo nìyẹn?
Kí ni mo send sí Mr. Lati? Àwọn kan tí mo send sí.
Nǹkan tẹ́ send sí mi pọ̀. Àwọn wo?
Ẹ wò láti nǹkan tí mo send sí ọ̀gá ọlọ́pàá. I'm not supposed to send to you. I sent some things to you.
Oh my God.
Ṣé mi ò send sí?
Mi náà send nǹkan
Now, ẹ mọ tó ṣẹlẹ̀, as at that time, they needed, ẹ máa gbọ́dọ̀ mi, they needed to get some stuff from me.
Ẹ jẹ́ kẹ́ni bá mi ṣàlàyé sọ, ẹ jẹ́ kẹ́ni bá mi ṣàlàyé bóyá ọ̀rọ̀ ẹ jẹ́ bóyá.
I will understand you claim you were under duress nǹkan tó ṣẹlẹ̀. Bí bọ́dá Láti ò sí ní Nàìjíríà, ẹ wà ní airport, ẹ board. Kò sí bó ṣe lè burú tó gbà tẹ́ ti dé airport, ẹ ti ń board. Text message, WhatsApp, olórí ẹbí, my life is in danger, keep it to yourself, I am taking off.
Àbí.
When my mother died of cardiac arrest, right? Mo ń sunkún lọ lẹ́sẹ̀kẹsẹ̀, mo ra ticket, mo ń sunkún lọ sí Nàìjíríà. Ní bí mo ṣe ń sunkún lọ, mi ò lè dúró lórí aago pẹ̀lú anybody. But I was able to leave message for one or two persons, including ọ̀gá ibi iṣẹ́ mi pátápátá. You know what? I got to leave. My mother just.
Tó wáyé pé mi ti lọ mọ̀ tẹ́lẹ̀ ní irú oorun tẹ́mi lọ sùn, ṣé mi máa lọ sùn irú oorun yẹn?
Brother Lati, what I will say is, I apologize for not telling you, but I called your line to tell you because ẹ̀yin fúnra yín mo sọ fún yín pé do not reply via chat.
Bọ́dà Yomi, mo ní bọ́dà Mr. Yomi, ẹ máa send the voice note sí mi. Ẹ time wa ọ̀tọ̀ọ̀tọ̀, time wa ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin náà ẹ̀ ṣẹ̀ ń travel, ẹ̀ ń ṣọmọdé travel. Ìlú òyìnbó mo wà, mi ò sí Nàìjíríà. Ó ti yé yín. Time wa ọ̀tọ̀ọ̀tọ̀, time tí èmi ń sùn, ó yàtọ̀ sí time tẹ́yìn ti jí, tẹ́yìn gan mọ̀.
Mr. Lati, when I called you, I wanted to give you an information because ohun tí mo ti send sí yín tó tiẹ̀ le jù yẹn tó wà ń bẹ̀ yẹn ó wà lọ́wọ́ yín. But what I'm trying to tell you is that as at the time I need to move, I know more ìyá mi bàbá mi, I couldn't tell anybody.
Ẹ jẹ́ káwọn èèyàn bá wa dá sọ̀rọ̀ because ẹ fẹ́.
What I'm going to say is, whatever it is, I apologize for not telling you. But Onílé, Onílé, you went, you are at the House of Assembly, I monitored you.
Ẹnu àǹtí mi. Ẹgbọ́n mo ṣe wọ́n bá yín wí, wọ́n bá yín wí.
But you didn't inform me you are not going to be there.
Onílé ó dọ̀, onílé ó dọ̀, já gbọ́ láìtọ̀, já gbọ́ láìtọ̀. Ó dọ̀.
Ní àná, Mr. Yomi sọ fún mummy Jẹ́kẹ̀m pé wọ́n lé àwọn sá lọ síbi ilé àwọn jáwọ ilé àwọn olóró. Ìjọ tó ń jáwọ ilé àwọn olóró yẹn láti sin àwà lórí call tó pè wọ́n. Táriwo ń dún, tágogo ń dún, tó ń béèrè pé ń bo lẹwà yìí, ariwo pọ̀ níbi tẹwà yìí, ẹ kúrò níbi tẹwà yìí. Ṣé Mr. Yomi ò lè sọ fún nígbà yẹn pé wọ́n lé mi wọ́n bí ni o?
Why should you think I will be saying?
Àní wọn tiẹ̀ ní ìdí.
Báwo ni màá sọ kí ló ń yẹ sílẹ̀ kí lè fi ṣe é sọ fún wọn parọ́ pé wọ́n? This is pure nonsense. Oh, Mr. Lati, what I'm going to say is this. Ṣé gbọ́dọ̀ mi? I'm not going to be backing out from this support. Whatever it is, ṣe fẹ́ gbọ́?
Mr. Yomi, ẹ ó dọ̀nù, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, ẹ calm down, ẹ calm down, please, ẹ calm down. Àjà a lè ṣe ká má ṣẹra wa, ó ti yé yín, a lè ṣe ká má ṣẹra wa. Tẹ́ bá ti realize mistake yín, kọ̀rọ̀ yìí ò le rárá. Ó yá, mo gbọ́ yín, light on.
So àná tó ń sọ fún mi, mummy jẹ́ kó pé ìgbà tó ń lé àwọn jáwọlé olóró, ìjọ tó dẹ̀ jáwọlé olóró yẹn, ó wà lórí call pẹ̀lú wọn tó ń béèrè lọ́wọ́ Mr. Yomi, ariwo pọ̀ ń bẹ̀ yẹn. Èmi dẹ̀ ń gbọ́ agogo, kéèyàn máa lu agogo kó máa kọrin ìbílẹ̀. Ló ní àárí Mr. Yomi, ẹ kúrò níbi tẹ wà yẹn, ẹ ń bọ́lẹ̀ wà yìí gan, ẹ kúrò níbi, ariwo pọ̀. Ṣé bóyá kó ti sọ fún ẹ táìmù yẹn pé ibi báyìí làwọn sáwọ̀ o? Wọ́n sọ fún wọn mi jọ́kẹ́ lánàá pé ibi táwọn sáwọ̀ nìyẹn. Wọ́n dẹ̀ sọ fún wọn, wọ́n lé ní wọn bí ni o, ẹ jẹ́ n kúrò níbí o, màá bá yín sọ̀rọ̀.
Bára dúró nǹkan bẹ́ẹ̀ ṣe máa ṣẹlẹ̀ tẹ́ máa náà ní sọ fún mi. Mi ò lúkà, mi ò kàn déédéé dá ẹ, mi ò fi ń sí risk ńbẹ̀ yẹn. Nígbà tí bẹ́ẹ̀ mi ṣe máa ń jàjà ni ẹ, tí nǹkan bá ṣẹlẹ̀ sọ́ta yín bẹ̀ yẹn, mo gbọ́dọ̀ pariwo síta ń bí báyìí. Ìtọ́ ẹ̀ mo ṣe máa ń monitor everybody, not because of anything.
Mr. Lati, the only reason why I need to move, because tí mi ìbá tí LB, the only point is tí mi ìbá wọnú airport nígbà yẹn, I cannot tell anybody where I am. And that was just the only, that is, I am telling you on my honor.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́.
Ẹ gbé sókè, ẹ gẹ́ mi bọ́, ẹ drop, ẹ gbé tẹ́lí sókè.
Ẹ jẹ́ bá mi gbé tẹ́lẹ̀.
God's protection. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n conclude ọ̀rọ̀ mi torí ẹ jẹ́ ẹ kàn gbọ́ lọ́rọ̀ mi, ẹ jẹ́ kí n conclude ọ̀rọ̀ mi. Now, Sherry, me, I am not against Yomi Fabiyi on what he did. The only thing tèmi fi wà against ni wípé we should have been informed rather than eléyìí táwa náà lọ jókòó síbẹ̀.
Of course.
If he is running bọ́n ṣe sá fún ẹ̀mí wọn, ó wà very very important o. Ẹ̀mí ò láàárọ̀ o. Mohbad náà sá, kò sá tó ló dàbí pé wọ́n ṣe ọwọ́ ṣe bá ẹ get. But the only thing tó dùn èmi ni wípé though he told us we are going to do this, we are going to do that, even while we were there, he was calling back after he has told us he's not going to be available. I agreed, but you are the leader of this protest. We are going to that House of Assembly because you said we should go, that we are going together. So getting there and you are not there and you didn't inform us before getting there.
Do you think I would not want to be there? Do you think I would not want to be there?
Irú ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ ṣe sáṣẹ́ ẹ right, but bẹ́ẹ̀ ẹ mọ nǹkan tẹ́ bá ti ṣe, bóyá kí n sọ báyìí, ẹ mọ nǹkan tẹ́ bá ti ṣe, bọ̀dá Yọ̀mí, ẹ mọ nǹkan tẹ́ bá ti ṣe since tẹ́ ti confirm wípé yín ò ní lọ.
Hello. Fóònù ọjọ́.
Ọmọ tẹ̀lé mọ̀ wípé títorí tiyín làwọn ṣe ń lọ síbẹ̀. Probably ẹ bá ti pè wá wípé ok, ẹ mọ nǹkan, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká call kíní off nítorí protest tó ń.
Onílé, hold on.
Jẹ́ kí Andy pẹ̀lú ọ̀gbẹ́ni olùkọ́ àwọn náà sọ sí ká parí ẹ̀, ṣẹ̀gbọ́n ọ̀gbìn sọ jù yẹn lọ.
Ẹ ṣe gan.
Network.
Hold on. No, hold on, onílé, má calm down, onílé, calm down.
Ah, ẹ má bínú, ṣé mo lè sọ̀rọ̀?
Ó yá, tẹ́ni sọ̀rọ̀.
Yeah, mo kí everybody. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi, òye mi lè yàtọ̀ sí ti everybody. Èmi ò kí back nǹkan tí kò bá dà, mo ò dẹ̀ kí parọ́, but ẹ jẹ́ kí n ṣàlàyé n tó ń pè ní activist, ó yàtọ̀ sí blogger. Ṣe rí nǹkan tí Mr. Yomi ṣe? One, ojú wà lára Mr. Yomi, ọ̀tá dẹ̀pọ̀ tí wọn kan lè fẹ́ káṣeyọrí yẹn wà tẹ́lẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Everybody lè sọ pé Yomi ń parọ́. Èmi àti Yomi ò kì í sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn o. Mi fẹ́ lè pé bóyá bí ẹ̀mí ló kan la sọ̀rọ̀ rí. Mi kì í báyọ̀ chat on private like that, but ẹ jẹ́ kí n fún yín ní àwọn example kan tó lè fa ìdí tí ò lè jẹ́ kí Yomi sọ fún ẹ̀dá Ọlọ́run kan tó ń bá ń travel. Ṣe rí Nàìjíríà tẹ́ ń wò yẹn, mo sọ pé gbà mo ti kúrò ní Nàìjíríà ní 2014, mo bẹ̀rẹ̀ sí ní jìjà, whereas a jọ wà lórí orí ìrìn ní gbogbo 2020 pé kájọ máa ṣe fracas ni. But time tí mo join activist, mo mọ tán pè ní ayé tí ẹ̀mí èèyàn bá wà in danger, tí wọ́n attack ẹ several times, wàá fi ọmọ ìyá àtọmọ tó bí nínú ẹ̀, ó ní trust ẹ̀dọ́ Ọlọ́run kan. Mo ṣì ń bá tùkàn lọ́wọ́ because mi lè trust even ara mi gan. Mo máa ń sọ pé sometimes tí máa ní èmi ṣe nǹkan, máa padà ṣe, because àti gbẹ àti gbàgbọ́ gbà máa wọ pé ṣé lè náà tó bá sọ fẹ́lẹ̀, ṣé lè ò ní sọ fẹ́lẹ̀, ṣé lè náà tún ní sọ fẹ́lẹ̀, ṣé n tó ṣé àwọn ibi tó sá pamọ́ sí yẹn, ṣé wọn ò ní padà mú ẹ? Ẹ jẹ́ ká máa calm down now. Ṣé rí ní ìgbà tí mo lọ sí Nàìjíríà, Ayamiyinka ó pè mí lórí fóònù pé àwọn fẹ́ ṣe protest. Èmi sọ fún pé mo wà ní Nàìjíríà, mo wà l'Ábùjá.
Ó máa ń sọ fún mi pé àwọn fẹ́ lọ ṣe protest ní National Assembly. Nàìjíríà mo wà náà, mo dẹ̀ pretend bíi pé mi sí Nàìjíríà. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé bo ni ibẹ̀ yẹn. Ó ní National Assembly headquarter. Ah, ibi tí mo ti lọ open bank ni mo lọ síbẹ̀ yẹn náà. Mo dọ́gbọ́n fi style, mo wá sọ fún Yínká pé àbúrò mi máa wá síbẹ̀, pé mo ló máa wá, pé tó bá ti wá, màá jẹ́ kó mọ̀ pé ó attend. Èmi fúnra mi ni mo fẹ́ wá síbẹ̀. Even ọjọ́ tó ṣẹlẹ̀, ìjọ́ tó ṣe kinní yẹn, mi ń tètè mọ̀ torí mo ti gbàgbé. Ìgbà tí mo wá padà rántí pé, ah, Ọlámọ̀ní gẹ́yìí mà ló ń ṣe, mo ní láti risk life mi torí mi ì sí ní Àbújá gangan níjọ́ yẹn. Màmá kan lè testify sí lórí fóònù gbogbo ìrìn tí mo rìn ní òru mọ́jú torí mo risk ọ̀nà tó jìn, bíi 12 hours ni mo fi jókòó sínú bọ́ọ̀sì. Mo lọ sí Àbújá. Nígbà tí mo dé Àbújá, gbogbo wọn ti wà ń bẹ̀. Mo lo ìjáàbù mi, mo dẹ̀ dúró ní side kan bọ́. Mo ti wò pé màá yọ sí wọn láàárín. Mo bá rí Perkins, torí mi mọ̀ pé kárí Perkins ò wá, ó ṣeéṣe kí n yọjú. Káwá tún ní Perkins ò tún múyàn mí lẹ́yìn, ó ṣeéṣe kí n débẹ̀. So mo wá débẹ̀, mo ti rí wọn, wọ́n ti kúrò níbi táwọn, àwọn ti lọ dúró lókè. Mo wá ń kámẹ́rà wọn, mo ń dúró lọ́ọ̀kan. Mo lọ, ọkàn mi ní tó bá lọ bí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, don't close to them. Mo wá cross road, mo wá ń record wọn kí n lè fi fún wọn ní proof pé mo wà láàrin wọn. Mo tún wá fẹ́ cross road yẹn kí n lọ. Mo wá rí Perkins tó ń sọ pé, wá, kí ló dé tó ń camera? Why did you camera us? Ah, mo wá sẹ́wọ́ sí pé kó wá kí n lè sọ fún pé èmi tẹ́ni ni. Bí ó ṣe ń bọ̀ lọ́rẹ́ ẹ̀ follow rẹ̀. Mo ní kó padà sẹ́yìn, mo ní go back, mo ní kó padà. Bí mo ṣe cross road nìyẹn. Mo tún wá lọ dúró lọ́ọ̀kan wípé bóyá Yínká ò tiẹ̀ wá, yóò bóyá ònìkan bọ̀, torí gbogbo ọmọ ṣe jọ ń bọ̀. Mo tún dúró. Ìgbà tí mo ibi tí mo dúró sí yẹn, mo rí i pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ náà tún jọ ń bọ̀. Èmi ò trust èèyàn. Mo wá lọ dúró lé ẹ pole kejì, mo wá ń wò wọ́n títí tí tán fi dúró dúró dúró. Later, mo bá wà pé mo ń jẹ́jẹ́ kí n máa lọ. Oníbọ́ọ̀sì mi dẹ̀ sọ fún mi pé time tèmi máa tó. Bí mo ṣe lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni mo ń chat pẹ̀lú màmá yẹn. Ẹ máa wá ní sùúrù, ẹ ní sùúrù dàsí ṣé. Nígbà tí mo tún wá lọ sẹ́kọ̀ọ́, uncle mi tó wà ní Canada, mo ń sọ fún wọn pé wọ́n mọ̀ pé mò ń lọ. Tí mo fi débi tí mo lọ, mi ò sọ fún ẹni tó bá ebi èèyàn ló bá mi, ebi ẹni tó wà ní Nàìjíríà ló bá mi ra ticket Àbújá sẹ́kọ̀ọ́. Mi ì sọ bí tí mo dé sí torí pé ètò trust. Ìgbà tí mo pàdé èèyàn nínú hòtẹ́ẹ̀lì tí mo dé sí, tó jẹ́ pé ẹni yẹn kàn kí mi pé ṣé ìyàwó Atẹ́ni ọmọ ológo ni, wàhálà tí ní ọjọ́ náà fi mọ́ mi sùn. Mo sáré pe uncle padà lẹ́sẹ̀kẹsẹ̀ pé mi ò safe o. Uncle ní padà. Mo wá lọ pé ọ̀rẹ́ wọn yẹn pé ẹjọ́ ẹ bá mi kọ ticket mi. Wọ́n ní kò sówó lórí kíní. Mo sáré forward owó sí wọn nìyẹn. Òru ọjọ́ yẹn ni mo ra ticket náà bá mi rà. Mo tún kúrò ńbẹ̀. Even uncle tó bá mi ra ticket, tí n bá sọ fún mi pé mi ò tún sọ time tí mo kúrò, wọ́n dẹ̀ ń pè mí, mo dẹ̀ ń sọ fún wọn pé mo ṣẹ̀ ń bọ̀ lọ́nà, mo dẹ̀ ti dé airport, mo ti board, mo ti jókòó.
Torí rẹ tẹni sórí story tiẹ̀ yìí yàtọ̀.
Ṣé ẹ ní sùúrù sẹ? Ṣé rí ti Yọ̀mí bí wọ́n ṣe sọ pé wọ́n lé mi, sọ pé ó parọ́, mi sọ pé kò parọ́, wọ́n lè lé wọn kán sáwọ́ bì kan.
Wọ́n parọ́ kọ́lé ní.
Ẹ máa gbọ́ mi, wọ́n lè láwọn sáwọ́ bì kan. Ìrìn àjò yìí, ẹ máa mọ̀ pé ṣé tó bá sọ fún èèyàn, ó lè jẹ́ pé ẹni tó náà tún trust èèyàn.
Àtẹ́ni, mo fẹ́ interject yín mà. Onílé, are you there?
Ó wà ń bẹ̀.
I'm here, sir.
Ìjọ tí ẹ máa ta lọ ṣe protest ní court, ẹ gbé mi kúrò ńbẹ̀. Do you know I came with my closest friend? Hold on, Mr. Lati, hold on, hold on. Do you know I came with my closest friend? Oh, you know, ìgbà tí wọ́n gbé mi kúrò ńbẹ̀, ṣé mo dágbére fún?
Yes, I think I saw
Ṣe gbogbo yẹn, ẹ má sọ nítorí pé tẹni.
You did not.
Ẹ ní sùúrù, Mr. Lati, ẹ ní sùúrù.
Ẹgbẹ́ ẹ wà lórí kí ìta wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tẹ́ ẹ ṣe ẹ sọ.
My own ni pé Mr. Yomi, ẹ máa apologize for public. Ẹ má wulẹ̀ sọ anything.
Ẹ jọ̀ọ́, èmi fẹ́ sọ̀rọ̀ o, mo fẹ́ sọ̀rọ̀ o.
Mr. Yomi, ẹ ní sùúrù, ẹ má sọ nǹkan kan.
Ti life àwọn kan
Ẹ má ẹ apologize fún wọn, but nígbà tí ṣe pé bóyá ẹ gba owó lọ́wọ́ wọn, ẹ ṣe nǹkan tó ní kẹ́ ẹ ṣe, ẹ ti ṣe nǹkan tẹ́ ẹ tó ní kẹ́ ẹ ṣe, ẹ dẹ̀ ti fún wọn ní protection pẹ̀lú ọlọ́pàá pé nǹkan kò ní ṣe wọ́n. Ẹ̀yin dẹ̀ lọ, ẹ apologize, okay, ẹ má bínú, kíkó ṣe pọ́n dáwọ́ fún yín, ẹ kówó kalẹ̀.
Jẹ́nu ẹ̀ kò sówó.
Kò jù bẹ́ẹ̀, ẹ má wulẹ̀ rojọ́, ẹ má ẹ rojọ́, ẹ apologize, that is it.
Okay, now this is it. Onílé, that I did not tell you that I was running for my life and I need to leave.
Mr. Yomi, Mr.
I apologize for that.
Yomi, no, hold on.
But hold on, hold on.
Mr. Yomi, no.
Wait.
No, sir. I will speak. Me can argue pẹ̀lú yín báyìí. But on this one, I disagree. Mo fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tá àǹtí Tẹ́ni sọ, tí mo fẹ́ fi sọ fún yín pé ó yàtọ̀ sílẹ̀.
Now, ìkíní nínú ọ̀rọ̀ tí mò ń sọ, mo rò pé bọ̀dá Láti lè rántí wípé mo sọ rí wípé kíní ọ̀rọ̀ justice for Mohbad yóò kàn déédéé run mí nú wá lọ́jọ́ kan. Èmi ò mi ń ṣe human rights activist, mi ìbáyọ̀ jàjàngbara kankan rí, mi ì lọ lé ọ̀rẹ́, mi ì tẹ̀lé ọ̀rẹ́ lọ jàjà kan rí, but eléyìí kọ̀rùn sí mi pé báwo lẹ ṣe máa pa ọmọ yìí ni mo fi join. I joined along the line, so I don't know anything. So the way you came in, I love it and I also supported it wípé ó yá, let's go. Now, ṣé ẹ rántí? Ẹ jẹ́ kí n dá yín padà sígbà protest tẹ́ sọ yẹn sà, nígbà tá a gbé yín kúrò níbẹ̀. Ṣé ẹ rántí wípé ẹ sọ wípé kí n gbé yín lọ sí garage ní Ìkòròdú, wípé ẹ fẹ́ lọ wọ mọ́tò? Mo ní láíláí, báwo ni mo ṣe máa gbé yín lọ sí garage ní Ìkòròdú? Instead of that, ẹ jẹ́ kí n gbé yín lọ kúrò ní around ibẹ̀ yẹn, mi ní dárúkọ garage yẹn, kí n gbé yín lọ garage míì láti lọ wọ mọ́tò. Ìgbà tí mo tún rò ó wípé ah, garage míì gan ò safe, ṣe mọ̀ pé mo end up láti gbé yín lọ sí unknown destination. I will say unknown destination because I don't want to mention ibi tí mo gbé yín lọ. You get? I took you to a very comfortable place for you. You get? Now, even if you don't know me, I get, tí mo dey put in gbogbo effort yẹn tí mo ń ṣe pẹ̀lú yín.
I know you don't know me too.
Tẹ́lẹ̀ rí mi, tẹ́lẹ̀ pè mí pé kí n wá, I believe you should be able to confide in me and tell me. So tẹ́yìn bá sọ wípé ẹ trust anybody ló jẹ́ kẹ́ máa ṣe léyìí, I think I will stop trusting you as well. Torí mi ló fẹ́ trust anybody mọ́ báyìí.
You are getting it wrong. I never said I didn't trust you. I told you I will not, you have to lead. Secondly, at that point, I need to get into the airport before I can divulge anything. If you don't want to believe me, fine. If you don't want to, if you want to believe me, fine.
Why will I say I don't believe you? Ẹ má fi believe yẹn sí. I believe you. But not telling you.
I apologize for not telling you that I will not be. Èmi, n tó wà important sí mi ni pé that we will go in front of the assembly, we will make our demands, we will submit our petition, and they will respond to us. Is also part of a struggle. I am the target. You are not the target. The protest is not under risk. I am putting.
Báwo lẹ ṣe mọ̀ pé kò ń ṣe target?
Sir, Mr.
Mr. Lati.
Yomi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má bínú.
Ẹ má jẹ́ kí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́.
Fagùn, bọ́dá yẹn ló fagùn.
Ẹ jọ̀ọ́ sà.
Ṣé ẹni sùúrù o, ṣé nǹkan tẹ ní kí Mr.
Mọ́mí Mọ́mí Tẹ́ni Ọmọlógo.
Yomi ṣe tẹ́ ẹ donate fún wọn, ṣé bí wọ́n ṣáà ṣe nǹkan yẹn?
Ah, nínú wọn ṣe gbà.
Ọ̀ donate fún wọn.
So Yomi, ẹ apologize fún Mr. Lati. Tó bá jẹ́ mi ní, èmi náà ò ní sọ. Èmi sọ fún tí mo lè ṣe ni, èmi kò ní sọ fún yàn. Torí ó bá ti yẹ kí airport tí wọ́n mú ní airport wọ́n lè.
Tó o bá ní ṣe
That I did not tell you.
But ẹ apologize.
I did not tell you that I'm traveling, that my life is in danger.
Ẹ apologize kẹ́ ẹ jẹ́ kó tán síbẹ̀.
I am sorry.
Ẹ apologize fún everybody.
I wanted to tell you, you did not pick up.
Torí àwọn tí wọ́n ń ṣe yẹ̀yẹ́ yẹ̀yẹ́ yẹn á continue. Nígbà tí wọ́n dáwọ́ fún yẹn ẹ̀kọ́ kalẹ̀, ẹ apologize now.
I'm an activist and beyond all that. Tó bá ṣe bọ́lọ̀ sí ẹ wo àwọn tó ń ṣe ẹ̀yẹ́ ẹ̀kọ́ ni problem tèmi. I wanted the assembly to listen to us, they listen to us. I don't want them to catch me, they didn't catch me. The only problem is I didn't tell Brother Lati that my life is at risk. I am sorry about that. You tell me love you, I'm not going to be backing down from this struggle. I know what is going to be coming up. The only problem is I did not tell them the last where my life is at risk. I am sorry. But I know that if I have means to tell you everything, I will tell you. But at Nnamdi Kanu bá ṣe mú trust náà ló trust èèyàn tó fi wà mí tó wà yẹn. But kókó of the matter is
Wọ́n fẹ́ wọ́n wẹ̀yìn ni èwo ní Nnamdi Kanu tẹ́ lọ sọ̀rọ̀ ọjọ́ àti bàdé ọ̀dọ̀ Nnamdi ẹ̀dẹ̀ wàá sọ bí ẹni pé bóyá wọ́n wá yín tó tó yẹn ni.
Èmi sọ wọ́n Ẹni sọ wá mi.
Ẹ ṣé wọ́n ẹ̀gbọ́n wà lélẹ̀.
Bọ̀dá Wọ́n ń wá wọn o, tó bá jẹ́ tó níyẹn.
This is
Wọ́n ń wá wọn o.
Ẹ má sọ bẹ́ẹ̀ ni pé wọ́n
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kẹ́mi sọ̀rọ̀.
Wàláì, mo fẹ́ ní kankan sí yín, mo fẹ́ kẹ́ lọ
Olórí ẹbí Mọ́mí Ọmọlógo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Bọ̀dá Láti.
I apologize to you.
Ẹjọ́ ẹni sùn, tó bá jẹ́ tó níyẹn ni bọ̀dá Láti. Wàláì, láìpẹ́ wà at risk o, wọ́n ń wá gan.
Wọ́n ní CCTV camera yín, wọ́n ní kò ní decoder. Wọ́n ẹnìkan tẹ̀ sọ fún yín pé ibi tó ń record sí ni. Even àwọn ìyàwó ilé gan tán fi sínú ilé pẹ̀lú ọkọ wọn gan sẹ́rù pé inú wọn ó dùn ni. Tán fi kámẹ́rà pamọ́, tán fi ń mú ọmọ ọ̀dọ́ nulẹ̀. So many many things, anything can happen anywhere.
Bàbá tó bí mi lọ́mọ gan mi ò sọ fún. Bàbá tó ọmọ ìyá mi, bàbá mi wà
Ẹ má bínú, ẹ jẹ́ kó lọ nígbà tí torí tèmi bá ohun tó máa fi ń jẹ́ kọ́kọ́ tèmi kù ni pé tèmi pẹ́ ẹ dáwó fún kò dẹ̀ ṣe nǹkan yẹn.
Ìyẹn lèmi tí
Tí ò bá
Kò sọ̀rọ̀ owó ń bẹ̀.
ẹ yẹn lèmi máa gbọ́ tẹ́lẹ̀.
Ẹ̀yin náà forgive, ẹ gbàgbé, ẹ bẹ̀bẹ̀, ẹ sọ pé kọ́ má bínú pé ok, mo ṣe báyìí. Now.
Tẹ́ni ò ní sórí burúkú fún ọ̀rọ̀ tó sọ yẹn. Àwọn tó ń drag wọn, tó ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, èmi fẹ́ jẹ́ kán mọ̀ pé kò gbowó wa sá lọ. Kò sọ̀rọ̀ àké gbogbo nǹkan tá a dáwọ́ fún ló ti ṣe, ó submit gbogbo placard, gbogbo everything, but Igi act tán, act yẹn là ń bínú sí.
Ó dẹ̀ fi ẹlòmíì síbẹ̀ pé yín ni kẹ́ ẹ ṣàṣojú, kò tẹ̀kún tó jẹ́ káwọn náà mọ̀ ni.
Yẹn ti lọ, ẹ má tún rojọ́ mọ́, ẹ má tún fẹjọ́ bàjẹ́ o.
Ẹ gbàgbé ẹ Yomi, ẹ máa apologize tẹ́ bá ti dórí ètò yín, kí gbogbo àwọn èèyàn má bínú ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ má rojọ́ mọ́ bí tẹ́ bá dé yẹn. Ẹ má tún bàjẹ́.
Ló bá tán.
Mo ti gbọ́, ah, kò sí anything náà ló wà, kò sí wàhálà.
Expander, expander, ẹ má bínú jàre.
Kò sí wàhálà.
Bọ́dà Láti, kí bọ̀dà Yomi tó lèmi fẹ́ ṣàtúnṣe kan. Bọ̀dà Yomi.
Yomi ò lọ, dóná, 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 Yomi ò lọ, mò ń bọ̀rọ̀ jẹ́ parí call yìí. Yomi ò lọ bì kankan, àjọ wà ń bì ni. Ó yá, mò ń gbọ́.
Yeah, ẹ ṣeun.
Ìyàwó.
Ẹ síwájú gbogbo ilé àti ẹni tó ti sọ̀rọ̀ látàárọ̀, I do appreciate everyone.
Yín jà o.
Ó ní wọ́n ní
Ẹ ìyàwó yín lòun. Àtọ̀dọ̀ Tẹ́mí platform lọ ti wá o. Bọ̀dà Yomi, ẹ má fọ́ ọkùn kọ̀ yẹ o. Tẹ́mí platform mi.
Tí ẹ bá ṣe ìgbìmọ̀ sí ò bí wọ́n ṣe bí dókítà ṣe máa ń kọrin yẹn, tí wọ́n bá fi ìgbìmọ̀ sí yẹn kọrin, àwọn èèyàn nígbà pé nǹkan ṣẹlẹ̀ bí wọ́n á tún jó sí. So kí ni ètò ìmọ̀ yẹn ni pé at the end of the day, and I'm happy that Onílé is even testifying pé apart gbogbo tí àwọn sọ yìí, his life is at risk. Everybody dey agree, but kí Mr. Yomi náà kí wọ́n understand the point of view everybody wípé tá a bá sọ pé ó máa ya lóòrùn, tó bá lọ ya níbùn ńkọ́? Ìyẹn ní pé tá a bá sọ pé àwọn tó lọ protest yẹn, they are not the target as you view, but tẹ́yìn dẹ̀ ti yọrùn, tó dẹ̀ jẹ́ yìí ní target, ok, kọ́ wá wò pé kàkà kẹ́kọ̀ọ́ má jẹ sèse àá fi ṣàwàdà, anything lè go wrong again kí wọ́n attack àwọn people yẹn. Yes, àwọn kan náà need, but might be attacked. Okay, now you apologize, need the further explanation like everyone is saying.
Wàhálà ẹ, tó bá tún rojọ́ máa tún ba gbogbo ẹ̀ jẹ́ ni. Thank you very much, expander.
That is it.
Tó bá tún rojọ́ máa ba gbogbo ẹ̀ jẹ́ ni. Torí àwọn wèrè yẹn dẹ̀ ń stream wa, wọ́n ń stream wa. Ẹ má rojọ́ ọkàn mọ́ lẹ́yìn ká proceed. Tá bá ti proceed ní kẹ́ tó rojọ́. Mí dẹ̀ ẹni kọlà kan dẹ̀ máa sọ ń pa ẹ̀ mọ́. Ẹ jọ.
Let's power tap, everybody. Way forward ní kẹ́kẹ́ ká sọ́n pa ẹ̀sìn mọ́ yẹn sọ yẹn. Let's power tap, everybody.
Ẹ pa tap and follow the host, ẹ tètè sọ̀rọ̀.
Bàbá ọkọ mi ní bọ̀dá Yomi Abẹ́òkúta kì í apologize fún yàn. Bọ̀dọ̀ onílé, ẹ má bínú, gbogbo ilé, ẹ má bínú. Ẹ ṣeun gidi gan, àní rírú ẹ̀ mọ́ àdé rógun. Ẹ ṣeun, bọ̀dá láti.
Ó yá.
Ẹ bọ̀dá Láti.
Ó yá, coordinate, ó yá, bẹ̀rẹ̀.
Let's move on. Àbínú tèmi bá èmi àti wọ́n ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, àbínú síra wa. Way forward, kí ni way forward? Kí ni next line of our action? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ń pa ẹ̀. Àwọn olórí burúkú yìí, wọn ò lè jẹ́ lọ. So ìyẹn ni ẹ jẹ́ ká sọ́ọ̀sìn.
Ó yá, Kàrímọ́,
Ẹni ìjà tó bá fẹ́ bára wa jà, ó dẹ̀yìn sìn.
Hold on, kí ni Kàrímọ́ náà fẹ́ ṣe kí bọ̀dà Yomi tó sọ̀rọ̀?
Tó lóun ẹni tó pè yín wọlé, tó lóun máa send kankan sí yín pé ọ̀rẹ́ ìyàwó bọ̀dá Yomi lòun, ọ̀dọ̀ Tèmi lọ ti rán wá pé kó wá pè yín. So bí bọ̀dá Yomi ṣe gbọ́ ọ̀rọ̀ débí ní kọ́ yẹn wọlé, kí bọ̀dá Yomi má lọ máa bá ìyàwó wọn jà. Ẹ má kò ń ṣọ̀rẹ́ ọ̀yàwó yín ò open up for anybody, set up ní kọ́ yẹn, ọ̀dọ̀ Tèmi ló ti wá. So mo fẹ́ clear ibẹ̀ yẹn. Ṣe get nǹkan tí mo ilé yóò ní dàrú, ilé yóò ní dàrú, bó ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ ṣe lọ. It's alright.
Now, àwọn wèrè wọ́n tún fẹ́ gbàgbẹ́ yẹn distract wa. Power tap and follow the host. Let's power tap and follow the host. Please, way forward. Let's go on.
Ó yá, way forward. Kí ni way forward, bọ̀dá Yomi? Wọ́n náà ti stop coroner inquest. Àwọn ọlọ́pàá sẹ́yìn lẹ lọ stop ẹ̀ ni.
Ṣebí mo wá síbí, mo wá fún yín ní information níjọ́sí. Àgbàgbé níbi 5 days àbí 6 days ago. I said there is a lead that I got of that they would stall the coroner inquest. Mi ò rò bóyá ẹ rántí.
Not really.
Mo sọ.
Mo
I said it at length.
rántí.
Òótọ́ ni wọ́n sọ.
Yes, mo rántí.
I came here, I got the lead that it's going to be altered. Though, like I said earlier on, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti suggest pé the coroner inquest is just like an ambush. Ṣé ẹ get me? But àwọn tó wà ní the coroner inquest, they are not aware that they actually wanted to use the coroner inquest as an ambush. This justice we're looking for, these people, they are hell-bent in trying to cover anything. But kò ń ṣe anybody ló kọ̀ sí yẹn other than Àwọn lọ́ọ̀yà tó fẹ́ wọlé sínú coroner inquest tí wọ́n jẹ́ kó wọlé, and they said the injunction and they have to suspend it. Tó bá fẹ́ tètè pa resume padà síbẹ̀, the judge will have to send somebody to the high court to defend a decision to remove those people and not want to accept them. How long that will take is not is I don't know. But most important thing, ibi tá a dẹ̀ dé òun ni agbami, which is police investigation. I came here, I told you, police have already confirmed to me that they've resumed that investigation. The police were able to resume because, number one, we proposed a protest to the House of Assembly. And then there was credible information tó jáde. And some of them I sent to you. However, by the time I was able to supply key direct sources to the police, I sent it to only one person. That is Mr. Lati, who is the Deputy Commissioner of Police in Lagos State, to Eddie Panti. I sent to him only. And he promised that he would personally be in the investigation. Ibi tí problem kan ti wá was the only person, and tó bá ń gbọ́ mi, kó máa gbọ́ mi. When the commissioner, Onile was there, when the commissioner of police directed us to go and meet him, when I took my stand, kò ń ṣe ogun kékeré ni pé kéèyàn face commissioner of police tó ní ẹ gbọ́dọ̀ ṣe protest. Onile was there, he said, ẹ jẹ́ kó lọ sí bọ̀bọ̀ yẹn. It's dragging. And I took my stand, I said, "Sir, in táwa mọ̀, our interest is not just about Mohbad." And I made my point. They saw me how I was able to face the commissioner of police and explained politely without insult. And he said, okay, we should go straight and whatever we have, we should go and divulge to the deputy commissioner of police. And we left Ikeja to Panti. And when we met the man, a very honorable man, he started listening to me. Immediately he got to a stage, he said, I should stop. That officer come, I am telling you on my honor, now that no ní Panti báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, D4 nìkan ló máa investigate homicide tẹ́lẹ̀. But because of the way things were, that immediately he assumed the office. Torí pé ẹni tó lead, tó wà ní position yẹn tẹ́lẹ̀, tó lead kíní yẹn tẹ́lẹ̀, that is Mr. Ailara, tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, he died maybe 2 months ago. He just went into the hospital, they check something, and then afterwards he died. That now that he is there, he wants to do the truth and the plain truth. He's not ready to compromise. Then he said he has even that four divisions, this department, ló investigate homicide. That gbogbo àwọn officers tó wà ní in charge case yẹn tẹ́lẹ̀, òun ti pín wọn sí department ibòmíì. Now that ẹyọ kan tó kù tóun retain, nítorí ẹni yẹn ló máa guide the new team. That was the officer we had an argument with níwájú DC kó tó di pé ọ̀gá ọlọ́pàá yẹn ní pé kó bọ́ta pé he is already acting impartial because he was defending. Then I gave those information. By the time tí wọ́n fi trail mi, tí mo sá, tí mo lọ sí Efelis, mo lọ sá sínú hall kan bẹ́ẹ̀ ni mo ti gba call máa yẹn, that deputy commissioner of police. He was now asking me kí ni exact name, address, because àwọn tí wà níbẹ̀ yẹn, nobody was ready to respond to them. Kí n sọ orúkọ onítàn gangan direct. And I said, "Sir, I cannot tell you the name. As a matter of fact, mi tí ẹ̀ mọ orúkọ onítàn, but this is how you should go about it. This is where address tí mo fún ọ." Fine, address yẹn gangan is part of the things I kept to myself only. Ṣó ti yé yín? Because I must not be able to ọkọ̀ mọ̀ pé mo lọ sínú estate yẹn ni wọn ò mọ lé ẹni tó jẹ́ káná tí mo lé onítàn yẹn ni bóyá wá ti mú màá yẹn wá ti pa. Even as we speak now, òun ni mo ṣe bọ́ta sọ̀rọ̀ lánàá pé the man only collected my phone, though he gave me breakdown. And one, okay, mo fún my the only person I gave that address is the deputy commissioner of police, Mr. Lati, Mr. Lati here tó wà bẹ́ẹ̀. Òun mo ṣe ń dárúkọ wọn síta yìí. So if anything happen to that man, of course we're going to be holding the police responsible. It's not a small kò ń ṣogun kékeré, it's not a small war. And immediately tó ti wà ń bẹ̀ yẹn ni wọ́n ti wò ó pé now that they went back, the man promised me, they said they will go back with court injunction immediately. Bóyá lára àwọn tí màá yẹn tó kó sínú team yẹn again ni wọ́n sọ fún wọn pé they should go and get Yomi with the information tí èmi filẹ̀ fún ọ̀gá yẹn in tí mo sọ lórí ìta, because the people will say I talk, I talk.
Naturally, I'm not a quiet person, but I know when to keep information. And at the end of the day, information tó gbà yẹn ni wọ́n wò pé tí information yẹn bó ṣe wà lọ́wọ́ máa yẹn tó bá ṣì wà lọ́wọ́ Yomi Fabiyi, then this whatever we are doing, we are in danger. Get Yomi Fabiyi out. And it was direct. So nígbà tó máa fi di òru, tó máa fi di bí past 11, they quickly said, "You know what? We have to look at it and get you out of this place." So n tó wà ń sí ni pé whether we like it or not, I am happy that we succeeded in presenting our papers to the Lagos State House of Assembly, because tó bá jẹ́ pé a fail lórí yẹn ni torí wa ta cancel protest there and we were unable to succeed in getting the House of Assembly in. Now the House of Assembly, when they come in now, they will be our target because we are not going to be announcing. I'm going to go back to Nigeria. I need to first and foremost save my life, reposition myself, redirect, and know what we're going to do next. We're not going to be informing anybody before we storm anywhere and demand true justice because we know where the truth are. And they know why they are coming after my life and my name. Èmi ò tiẹ̀ fẹ́ dà ń pa wọ́n kọ́ forúkọ mi. Even if they want to kill me, I would prefer I am shot in broad daylight, I'm shot in protest. Kò ṣe pé ọkọ̀ máa pa mí nílé ọba sọ pé I'm commit suicide. Àbí they will say anything and the next they will say they won't be able to investigate it. So whatever the case may be, their thought is if they lay hold on Yomi Fabiyi, èèyàn lára wọn ti wà bẹ́ẹ̀ tó sọ fún wọn pé ó ní bí Yomi ṣe máa ń store information ẹ̀, ẹni yẹn súnmọ́ mi tẹ́lẹ̀, she was an actress, that if they should lay hold on me, they will torture me until I show them anything. And if they know that the veracity of what I have, then they can be able to go and attend to where those if àwọn kìnìún yẹn wà, because mo sọ fún wọn pé ẹ̀yin lẹ máa lọ fọwọ́ ara yín mu legally, because if I drop anything, number one, it could lead to serious, serious threat to national security. So at the end of the day, that is the position now. Now that the assembly have listened to us, they've accepted our stuff. We are good. So talk about ti ṣe anything, tọ́lọ́pọ̀ bá ti ṣe anything in the next 2 weeks, till Lagos State House of Assembly ò bá ti make any move, then we know they are already part of the compromise. But àìmádọ́dọ̀ wọn yẹn ni wàhálà, and that was why I was keen. It's painful that I wouldn't be. Kí ló fẹ́ stop me láti wà ní House of Assembly? I have joined other protests tó lè ju ẹ lọ wájú court níbi tí ò tiẹ̀ kí lọ. But it's quite painful that I couldn't be there. But of course, I was happy that it was successful. Gbogbo àbá take a risk ni. The reason why I have to come here, because coming to this side will make whatever everything safer. Because tó bá rí pé wọ́n ò rí mi track from that yesterday. Tí bá wà mẹ́rin, they will get me now because wọ́n ò rí mi lé, wọ́n ti lọ sọ́fíìsì, wọ́n ò rí mi lọ́fíìsì. Ibi tó kù tó ṣe òkú sure pé àwọn máa rí mi ni, they are so sure that Yomi will be there.
Ẹ jọ̀ọ́ tó lọ náà, ẹ̀yin fans tó wà bíbá, ẹ bá mi ṣe happy birthday to the Music Pivot, the Music Pivot. Òní ní birthday ẹ má bá mi ṣe, mò ń bọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ. Mò ń bọ̀.
So they know certainly that 101% Yomi will over àṣìbá House of Assembly ló ń bọ̀, Yomi will appear. They know they are so sure. So I cannot, I just have to, like, you know what? That thing, we will achieve it. We will submit, we will make our case, we will do everything necessary. Because another attempt to this team, if I should cut it off, though I have that opinion that do I cancel it? Okay, if I cancel it, they will twist it. They will say, "Oh, he did this, he did that, he didn't do this." Let it go. Let's get that achievable. The only problem, which I apologize, Onile, to the house, that I could not inform, and if I know anybody or is a threat or there is no security, I didn't make provision for security or anything, I will not endanger anybody's life. I would rather prefer I am, but eléyìí, my moving away is for a bigger thing because I won't say it now. So I'm coming back. It's not that I'm running. Gbogbo àwọn tó ń sọ̀sọ̀kúsọ, ó sábà it's pure nonsense. I don't run. But I need to move aside because I need to quickly be on in a place where, number one, things will be safer. So that is the only thing we should be ready after 2 weeks. We should look at if the Lagos Assembly does not respond, that, despite the fact that people came out publicly to submit petition, people do not, and the police did not do anything again. Àwọn ọlọ́pàá ló lẹ́ẹ̀dì brain fẹ́ mess up ní ẹ̀, that means they are saboteurs. So we just wait for 2 weeks. We only continue our onslaught online and other things that in the process. Let's wait for coroner inquest.
If they will come back. Are you what I'm saying? So that is the only thing tí màá ní ká ṣe. Let's wait for 2 weeks. Let's wait for coroner inquest and let's wait for Lagos Assembly and the police. If they see that there is no hiding place again, mo dẹ̀ ti pa á lówe fún wọn pé òkú tó sin ẹsẹ̀ wà ń ta, èmi ò dẹ̀ ní sọ jù yẹn lọ because gbogbo ẹ̀ náà, ẹni tó bá mọ̀ pé ó ní nǹkan lọ́wọ́lọ́wọ́ máa target. If you know you have something or you have a lead, you are the target. So, and that is where we are now. So
Mr. Yomi o, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Àwọn tó ń target, ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ń target yín ni àbí àwọn private?
Please go ahead. That is where ibi tẹ́mi gan, you can't know who they are working together. Àwọn gan báyẹn lọ́lágbára tó, they could not come out and say we are the one behind. But n tó ń target èmi mọ̀, I know what they are after. It's quite unfortunate. I will not be able to say well the deputy commissioner of police is putting my life at risk. But only with the body language of the man and the fact that mo send the gan, I sent you evidence that the case had begun. Tá a bá jáde level yìí, ẹ wo ọlọ́pàá ti stop investigation láti join now. Almost ẹgbàá gbogbo àtọ́ ti stop investigation. So if we are able to make all this move láàrin ìgbà ṣẹ́jú díẹ̀ and they can, I show you evidence that they've resumed the investigation. No be kò ń ṣe ṣeré ṣeré o. I still don't understand why people do not know the meaning of all this struggle. It's not social media struggle. It's not all those people picking up pieces. They are looking for what to create content and abuse and do all that on their pages. It's beyond that. Àwọn nǹkan mìíràn tẹ́ pé you will know certainly that this one will just give other people. Àwọn ènìyàn kan máa wò ọkọ̀ máa sọ ni. To make comments, type nonsense, all sort of things. That is not where we are. For police to resume the investigation is not by just we talking. Wọ́n ti sọ̀rọ̀ lórí social media for a very long time o. Police did not resume. It's because they saw our physical action as seriousness. And police ló lè ṣe. Police, when they have the evidence, tó bá ti wọnú CCTV yẹn sí, the Royal Pine Estate, ibẹ̀ ni gbogbo evidence yẹn wà. If police will now tell us now in the next 2 weeks, ẹ kò sí nǹkan kan bẹ́ẹ̀ again, then we will know that the Nigerian police, particularly the Lagos State Command, they are saboteurs. Then they are aiding and abetting serious homicide and crime such as murder. Then that's what ló ń gbẹ̀bọ̀dẹ̀. Because if we can risk our lives and show them where the evidence are and ask them to go and take it, tó bá tí wọ́n bọ̀ tà sọ fún wa pé kò possible, then something is wrong somewhere. So whoever it is that they are engaging, of course they are working with civilians. Lára àwọn ọlọ́pàá tá à ń fún information, maybe they are trying to even mess up with the ọ̀gá. Tó bá gba information, tọ́gà sọ fún wọn pé ẹ lọ síbi báyìí, ẹ lọ get ẹbẹ̀rẹ̀ yẹn báyìí. Wọ́n ti fún àwọn tó wà ń ta yẹn pé wọ́n ti ní ká lọ bí báyìí o, wọ́n ní ká lọ ṣe nǹkan báyìí o. So they could be working together. We know who knows. And the only way tàbá kọ́ fẹ́ mú ọlú tó ṣẹlẹ̀ níjẹ ta yẹn sìn is until I put my life down, they kill me. You can know, okay, ah, so they are truly after your miss life. Because kò ṣe pé kọ́ lẹ́tà apá àfẹ́ wá pa ẹ́. So I don't know why would there's no way I'm going to even know who is involved until tọ́nà bá mú wọn, and I would have to die before they catch them because they might not even.
It's all right, sir. Let's power tap, everybody. Power tap and follow the host. Power tap and follow the host. Let me chip in this, Mr. Yomi. Nínú ọ̀rọ̀ tá a jọ sọ, I won't. I will advise, don't let us tell them the next plan now. Probably I will talk to Brother Lati behind this now. But I love that plan that we have after 2 weeks. It's going to shake the whole world. It will shake the country. So I love that. But we will not do that. I won't say anything about that because we might say we should start saying it and definitely kọ́lọ́pàá wá lọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn. Then what's the point of we saying it? Of which we still believe wípé wọ́n máa ṣiṣẹ́ wọn. It will only happen after 2 weeks tí House of Assembly tán bá fún wa ní good reply, tí wọn ò bá dẹ̀, tí ọlọ́pàá náà ò bá dẹ̀ ṣiṣẹ́ wọn. But I tell you, the plan has resumed this morning. We are planning and it's not coming out.
Before I forget, the advice I gave you after when you were leaving the House of Assembly, hope you followed it, yeah?
Yes, we did. We did. It was ó dùn mí pé kò sáré
You follow it. Torí pé now you won't. I'm not saying tell them what I told you, but if you don't follow it, that don't say I didn't tell you. You understand? Go on.
Up till now, even I'm still on the advice. So I did.
Okay, good. And That means you are safe.
I did.
So I'm okay. Go on.
Yes.
Did you tell Arifa?
So I told him. I told him.
Okay, good.
Of which when ìgbà tí mo rò náà ní life lánàá, mo rí pé he did the same thing as well.
Oh, good. Okay, good. Bravo.
So we are coming out big after 2 weeks, but let's wait and see what the outcome of the House of Assembly and the outcome of the investigation the police are currently carrying on will come out with. Thank you. Let's power tap.
No, We have to keep. You're not going to be waiting only. Oh. You need to keep up the online pressure. We have to keep speaking to whoever we want to speak to. The House of Assembly, they have the duty to respond to that petition. And it is not a letter that was presented in secret. It was presented openly. I am saying police was there to attest to it. They saw the effort. And it is a risk if at that point they decide to ignore. Are you with me? It is a very big risk to ignore. So it is not an easy task. So and then the police at the moment now, they cannot tell us when we have been giving them that information that up until now, it might take 1 2 weeks before they can access the CCTV. Then the government of Lagos State and the federal government should know that the police in charge of this case are the one trying to incite public wrongly. Because we are putting our lives on the line. Òun là ń sá kiri tá à ń ṣe ogun ẹ̀ sìn. Mo wà lórí, people are saying nonsense and it's not even my problem. But the fact remains that look at what we are risking because we want justice. If tọ́lọ́pàá bá ṣiṣẹ́ normally, ṣé ògbólé máa ṣẹlẹ̀ ni? Because on a very good day, if I'm giving information to the head of a police and my life is still at risk, it means there is a loophole within the system there. And that police officer, tí ọ̀gá yẹn lé jáde, I am telling you, I still don't trust him. And if he's listening, he should be listening. Oh, I don't be more. Though he's not from this side, he's not from the southwest. But he should understand that. Why do you think we want justice? We're putting our lives and everything. Tá a bá tẹ̀ wá ní kankan ṣe, tá a wà níṣẹ́ lọ́wọ́. So àwọn tó fẹ́ pààyàn tó ń cover our crime, you can't even see that they will do anything to make sure that this thing does not come to light. Do you understand what I'm trying to say? We have taken enough risk already. Àti fẹ̀mí wálẹ̀. So about the day, they should know that if we can go this far, it means we are ready. I'm going to come back. I'm not going to leave. I'm not going to leave. I'm going to come back. But it's quite necessary that tá a bá ṣe fún wọn bó ṣe wà yẹn sìn. They failed because àárín wọn tẹ̀ ti dàrú. They couldn't get me. They waited for me in assembly. They couldn't get me because and at the end of the day, they know that something is fishy. These are signs that there is oh, kò sọ́nà lọ fún wọn mọ́. They just have to do the right thing. Police cannot tell us in 2 weeks why they could not get the CCTVs out, why they could not get the forensic out. They cannot tell us. And the Lagos State Assembly should go through the petition and say, We want you as a matter of urgency. Go into the system because gbogbo olórí evidence gangan nìyẹn. Gbogbo ìtọ́ ti lọ tẹ̀ ń ṣe ní coroner inquest, tẹ̀ ń ṣe kiri láti jọjọ́ yìí, olórí evidence gangan nìyẹn. Because whatever the case may be, ẹjọ investigation wọn lọ́lọ́pàá fẹ́ ṣe tó kọjá CCTV àti phone forensic? Tó bá ti lose crime scene, wọ́n ti mess up crime scene, it was no longer active. Kọ́lọ́pàá tó gbọ́, gbogbo èèyàn ti lọ́bẹ̀, wọ́n ti nu ẹ̀jẹ̀, wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ti ṣe everything. So the main one gangan lábẹ́ òfin òun ni CCTV àti phone forensic. So kọ́lọ tọ́ba sọ fún wa sí after 2 weeks, ibi tí ìjàmbá ti, they will know I'm here, but they won't know when I'm going to come back, and they will face it head on. I'm not saying they shouldn't kill me, but not àpamọ́ àkàmọ́ àkàmọ́ nílẹ̀ bàbá tún nǹkan jáde, wọ́n pa mí, wọ́n parọ́ pé nǹkan báyìí ló pa mí. I don't want that. I will come to the field fully when tabajọ face ara wa physically. They should do whatever they want to do there. I'm not going to be backing down.
Tap now, over thousand of people here. Ah, they see 100. Ẹ power tap, okay, follow host ẹ jọ̀ọ́. All right, sir. Speak on. Mr. Yomi, you can speak on.
Yeah, that's just it. I'm anyway because this whole stuff coming online to come and do all this, oh, why exhaustive. I'm not going to.
Hold on, Mr.
Normally, activism is not meant to be through this route, but of course, it is what it is.
Yomi.
We just have to find a way.
YF, hold on, hold on, YF.
Oh, yeah.
All right, the caller.
Caller.
Okay, sure. All right. Bọ̀dá Yomi, ẹ ṣé gan ni. Thank you for everything, Bọ̀dá Lati. God bless you guys. Mo appreciate gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Number one, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí àwọn wèrè tó ń léèyàn káàkiri, ẹ má lọ bá wọn onílé o, àrífà àti gbogbo wọn o, wọn ò evidence ẹ jọ̀ọ́ o. Ayé yín á dá o, ẹ jọ̀ọ́ ẹ fi wọ́n sílẹ̀ o. Yẹn number one. Number two, Bọ̀dá Yomi, thank you, but ẹ láti rọra.
Pẹ̀lú àwọn officers tẹ̀ ń sọ yẹn náà, because ìkan nu wọn ó ya picture pẹ̀lú àwọn tá à ń sọ yìí. So ẹ má trust àwọn yẹn náà all the way, so ẹ wà careful títí yín. Ọkùnrin fẹ́ sọ nìyẹn, and thank you so much, Brother Lati. God bless you.
Ẹ ṣé gan, ó dàrú.
Thank you.
Ọyá, ẹjá gba àwọn tó wà níbí báyìí kan sọ̀rọ̀. Ọyá, Mr. Yomi, ẹ mute náà ká gbọ́ wọn. Ẹ má ẹ lọ o. Àǹtí Bukky.
Ọ̀yá ya jẹ́jọ́, mò ń jẹun lọ́wọ́.
All right. Karima, anything to say?
Bẹ́ẹ̀ni sà, bọ́dá Yomi, ẹ káàárọ̀.
Fáwọn pẹ̀lú yín.
Ọ̀pẹ̀lẹ̀ tó go against yín pé ọ̀rọ̀ yẹn ò clear kankan bẹ́ẹ̀ yẹn. Pé there is more to it, pé maybe you just want to elope àbí nǹkan kan.
Oh, I don't
Pass kó máa yẹ pé ọ̀rọ̀ èèyàn, ẹni tó bá ti rí i pé ewu ń bọ̀ in advance. So I really but yeah, last.
Mummy J, network, ṣé network òkè máa ń da ní US náà ni? Ẹ dẹ̀ ń bú Nàìjíríà. Mummy J, àgbọ̀ yín, network yín ò dá o. Àṣà àwa náà ṣì ń try. Power tap, everybody.
Ṣé mọ̀ káwọn, ṣé ẹ̀ ń gbọ́ mi sìn? Ṣé mọ̀ káwọn ọmọ ẹran yẹn wà ń bí? Mo mọ̀ ẹ ṣóye yín. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé net Ibi tí apartment tí mo wà, ṣóye yín, landlord wa ló ṣe internet mọ̀.
Àti ń gbọ́ yín báyìí.
So ibi tí internet yẹn dẹ̀ wà, ó jìnnà sí floor tiwa. Problem tó ṣẹlẹ̀ nìyẹn. So nǹkan tí mo fẹ́ sọ ni pé bọ́dà Yomi, láàárọ̀ àná mo kọ́kọ́ reason differently pé, ah, there is more to it, pé there is more to it, pé bóyá ẹ fẹ́ elope àbí nǹkan kan on a platform. But last night lọ́dọ̀ Mummy Jokem, Mummy Jokem had another perspective and I reason with her pé téèyàn bá ti rí pé ewu ń bọ̀ as an activist, pé ẹni yẹn ó lè ti ra ticket lẹ́yìn in advance, pé at any time tí ewu tẹ́ni bá fẹ́ ṣẹlẹ̀, kẹ́ni yẹn lè fò. So I reason differently. I listen to her own perspective as well. Ṣe rí, Ọlọ́run á fún yín ṣe bó ṣe yẹ, bó ṣe wù kó rí, either bí ẹ fẹ́ sá lọ ni àbí ẹ fẹ́ ṣe kíní kan, Ọlọ́run á wà pẹ̀lú yín, á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa. Nǹkan tí mo kàn like nínú àwọn Justice for Mohbad ni pé wọn kì í máa ń di ọwọ́ mọ́rọ̀ lọ títì. Wọ́n máa sọ bó ṣe jẹ́. Tó bá rẹ̀ ti jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé nǹkan báyìí làwọn ń bínú sí, wọ́n máa move on. Wọn ò wà toxic, wọn ò dàbí àwọn onílé apá òsì. So thank you everyone, and thank you, Bọ̀dá Láti. Wọn nǹkan tẹ̀mí fẹ́ sọ nìyẹn.
Thank you very much. Ó ṣé gan. Thank you.
Thank you, Mommy J. Ojo Ganiyat, can we have you? Ojo Ganiyat. If you are not there, I will be okay. Thank you.
Hello.
Can we have you? Power tap, everybody, and follow the host. Hello, we can hear you, ma.
Ẹ káàsán gbogbo ilé o. Ẹ ra Justice for Mohbad. Mr. Lati.
À ń gbọ́ yín mà, ẹ máa sọ̀rọ̀ lọ́mọ, à ń gbọ́ yín.
Mr. Yomi, mo kí yín o.
Ẹ mà.
Ẹ ra sà. Ẹ dẹ̀ kú gbogbo wàhálà.
Báyìí.
Ọlọ́run máa kó wa yọ lágbára Ọlọ́run.
Àmín.
Àní ṣe lásán. Àwọn tí ò fẹ́ ká rí justice, Ọlọ́run máa fojú wọn hàn gbangba sí kedere báyìí ni. Ẹ̀yin tó dẹ̀ ń ṣe pé òun ṣe pé kóun fi máa yànyàn jẹ, ó wà lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ni gbogbo ẹ̀ wà fún. Ọlọ́run Mohbad tó jẹ́ pé ó dà pé àná ló ṣaláìsí yìí, tó jẹ́ pé òun kàn, ó ń kàn kìkì gbogbo àgbáyé. Libya ni mo ti ń sọ̀rọ̀ yìí, ó ń kàn dé bí báyìí. So Ọlọ́run náà ó wà lórí àtẹ, ó dẹ̀ máa fojú àṣebí hàn.
Àmín.
Nípa ti ya Mohbad tó ń jó, kó máa jó ijó ẹ̀sìn ẹ̀ ló ń jó yẹn, ó ń jó sílẹ̀ ni, ó ń ṣe rìhásà sílẹ̀, rìhásà ló ń ṣe sílẹ̀ yẹn, rìhásà òun ló ń ṣe sílẹ̀. Ìgbà tó bá máa mọ nǹkan tó kúrò lọ́wọ́ òun, ìgbà yẹn wá ti létí. Tó bá wo ẹ̀yìn báyìí, wo wájú, kò rí, kò ní á kọwọ́ bojú báyìí, kò ní rómi ẹkún. Ìgbà tó yẹ pé ó sọ pé òun fọ́ fi ọmọ ológo tọ́lọ́hún fún un, ọmọ ológo tó yẹ pé orúkálukú ń wá, ó sọ pé òun fẹ́ fi máa tẹ, òun fẹ́ fi máa ta tẹ́tẹ́, nǹkan tóun fẹ́ jẹ tì fún lójú, tì fún lójú. Ọlọ́run náà á fún lẹ́san tiẹ̀. Ọlọ́run á dáàbò bò tó ń láìsùn àìwo bàbá yìí láti September 12 last year tí mo ti gbọ́ pé Mohbad ṣaláìsí, mi gbọ́, mi mọ̀ rí. Orin ẹ̀kan nìkan ni mo máa ń gbọ́, "Wetin be this one like this?" Ah, mo ní bọ̀bọ́ yìí, kí ló ṣẹlẹ̀? Àtìgbà yẹn mo máa ń rìn káàkiri ní lórí social media pé Ọlọ́run kọ́ gbogbo àwa tó dẹ̀ fara sí, gbogbo àwa tó fara ń ṣe, owó ń ṣe, tó fẹ̀mí ṣe, Ọlọ́run ò ní gé ní kúkúrú fún wa lágbára Ọlọ́run. Àní fi irú ẹ̀san fún wa fún ara wa. Nǹkan tí mo ní kí n tún sọ nìyẹn o. Ẹ ṣeun, ẹ kú ètò.
All right.
Mr. Àti Ọlọ́run náà, Ọlọ́run á gbọ́wọ́ yín sókè. Ẹ ṣé gan.
Okay, ma.
Yes.
All right, ẹ ṣé gan ni ma. God bless you, ma. Thank you so much for that submission.
Ṣé.
Owó ní kókó, can we have you?
Àwọn olóńgbò ẹ̀.
Yeah, ẹ káàárọ̀ gbogbo ní. Olórí ẹbí.
Yes.
Ẹ kúṣẹ́ pétò.
Báwo ni?
Olórí náà lẹ́jẹ̀ ọlọ́jẹ́ ká máa rí yín dé bá. You understand? Mo kàn fẹ́ fi opportunity yìí àbí sí àwọn èèyàn wa ni. Kí a jọ kí a máa fi ọmọlúàbí bá lọ bí a ṣe fọmọlúàbí bá lọ yìí. Because ní inú justice yìí, ọ̀pọ̀ òjò ló ti rẹ̀ tílẹ̀ ti fa mọ́. You understand? Mr. Yomi, gbogbo ní tí Mr. Yomi sọ yẹn, wàláì kò sí rọ́ńbẹ́, torí tọ́lọ̀ ti fi àpẹẹrẹ hàn before kó tó ṣẹlẹ̀. Àmọ́ pé gbogbo bí wọ́n ṣe wò ó ságbára tó, Ọlọ́run nìkan lọ́ba lágbára, yóò sì mú wa borí wọn pẹ̀lú ògo Ọlọ́run tó bá ti pé lóòótọ́ orí òótọ́ la dúró lé lórí. You understand? Mr. Yomi, ẹ̀yin ni mo ní láti bá sọ̀rọ̀. Life yín nìkan kọ́ ló wà in danger. Gbogbo àwa tí à ń jà fún justice, especially àwa tá.
Let me interject you there. Let me interject you there. Well done. Please don't let us go back to that place. Way forward, please. Because the moment ẹ bá mẹ́nu débẹ̀ ń sẹ́yìn tó fẹ́ sọ̀rọ̀ next náà mẹ́nu débẹ̀. Thank you, sir.
Oh, Onílé, thank you, my brother. Èyí tí mo mean láti sọ ni, èyí tí mo fẹ́ sọ fún Mr. Yomi ni pé kí wọ́n jọ anything, a ní pé kán wọ́n pull out all the evidence, but àwọn nǹkan kan tó wà important láti jẹ́ kí irú àwọn host, àwọn bọ̀dá láti àtàwọn kọ̀ọ̀kan tó bá súnmọ́ Mr. Yomi ṣe understand my. Lóòótọ́ ìlú yìí a ní láti, kò sẹ́nìkan nìkan tá a lè finú tán, but I'm very mo ń assure yín láti sọ fún yín pé ní orí Justice for Mohbad, lórí platform bọ̀dá láti, ọ̀pọ̀ òjò ti rọ̀ tílẹ̀ ti fà mu. A dẹ̀ ti gbé ẹ̀gbọ́n yìí wò, a rí pé ẹni tó ṣe finú tán ni, tó dẹ̀ ń wá justice lódodo. Àwọn nǹkan kan tó bá wà important láti jẹ́ kí bọ̀dá láti mọ̀, so àwọn máa mọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀, so àwọn máa mọ ọgbọ́n àgbà láti fi gbé jáde láti fi lè help wa, because I won't lie to you, àwa táwa Nàìjíríà, gbogbo tá à ń ṣe yìí, à ń fi inú kan ṣe ni, ẹ̀rù ń bà wá, kò easy. Àmọ́ because àmọ́ bẹ́ẹ̀ mi wá ṣe wà ní ewu sí, ṣe understand my ẹ̀? But ẹni tọ́nà ò bá pa, ẹnìkan kò lè pa. Tàbá wò pé a máa pa, a máa pa, ká náà dákẹ́, ká má ṣe kankan, ká má jà, ká má sọ̀rọ̀ ẹ́, So ṣé bí ìlú ṣe máa dàrú lọ náà lélẹ̀? Àwọn kan náà ló máa lọ fún, àwọn kan náà ló máa fẹ̀mí ara wọn dì. Ṣe understand máa bọ̀ ọ̀pọ̀ that náà, ohun tó bá tọ́ láti ṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mr. Yomi, àwọn kankan, àwọn secret bá mọ̀ pé ó yẹ kí public know, wọn kọ́ mọ̀, kọ́ wà aware sí, ẹ jẹ́ ká mọ̀ so that a máa lè fi polongo gbogbo àwọn olórí ibú yìí fún gbogbo ayé táyé máa rí. Even though bá máa pa wá náà, before kan tó pa wá, àwa náà máa bá tiwọn jẹ́ jìnnà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, thanks for now.
Orí platform yìí náà lè wá ti sọ pé don't say too much, don't do this. Anyway, ọgbọ́n lèèyàn máa fi máa bá yín ṣe, ọgbọ́n lèèyàn máa lò, because a kàn rí oríṣiríṣi, everybody is coming to say this, that and that. Ìtẹ̀bá ní ká ṣe náà la máa ṣe. If you say don't say too much, I won't say too much. If you say speak, you speak. But in tó wà important jù, I know when to keep things to myself when I know it is very important. Èèyàn kan náà lèèyàn máa padà trust eventually. Ló lè jẹ́ tó máa trust náà ló máa padà kó bá ẹ, ọ̀rọ̀ máa ṣokùnfà tó máa fi gbẹ̀mí yàn. But èèyàn máa make sure pé òun tiẹ̀ òun gbìyànjú to a reasonable extent. So yẹ jẹ́ pé I will continue to do everything to ensure that justice is served in my own little way with like minds. Like I said, we just have to be very, very tactical at this stage. And àwọn tí wọ́n lépa, reason of ń lé mi, they know it. And unfortunately for them, I am where they cannot reach me. Well, for now, they can't reach me. And it is very important. And whatever the case may be, ohun tó bá yẹ kí n sọ síta, tẹ́ bá wò mí dáadáa, if you know me very well, àfẹn tó bá yẹ pé kò ń ṣe ẹni tó jẹ́ pé inú ẹ̀ mọ́, you will know that I am not somebody that loves to keep unnecessary secrets. I don't do it. I am my natural self. I am dealing in this with my natural self. But of course, this part of struggle, only templates. Tó bá ti this stage kan, you might not be able to divulge information to even your father or your sister or your brother, even your son. So I would only continue to stand by what is right, apologize if anybody feel like, oh, this and that, but I will never mean any harm. But I have put in too much already to now say I want to, if I do anything to sabotage myself, I mean, so it's what I want to do, and I will continue to stand. Nothing they can say or do that can take me out of this struggle. Nothing. Ó kò èmi nìkan, I will still continue to take my life. Take my life.
Thank you, sir. Hold on, Kid Boss. Hold on. Hold on, please. Ajoke Ade. Please, everybody, let's keep our tapping, please. Let's keep our tapping. And if you are yet to follow the host, please do that. Yes, can we have you, Ajoke?
Ẹ ṣé àdúpẹ́.
Ajoke Oye.
Ẹ ṣé àdúpẹ́. Mo kí gbogbo ilé látòkè délẹ̀.
Ṣé ma.
Mi kàn fẹ́ múrin kan pé a ti borí ọ̀tá. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ o. Ìjà justice, true justice stay parí. Ọ̀tá ò ní ráyè láàrin wa pẹ̀lú ògo Ọlọ́run. Èmi kàn fẹ́ fi nǹkan wé nǹkan ni wípé èmi tí mi lọ jagun, tí mi kojú oníkinní, nígbà tí máa lọ sí Nàìjíríà lọ́dún náà lọ́hùn, ẹni tó máa wá pàdé mi, mo ní èèyàn kan mú nǹkan bọ̀ wá fún yín o, nǹkan báyìí ló máa wọ, ẹ lọ pàdé, ẹ lọ gbà oye báyìí, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Nígbà tó ń débẹ̀ náà, tó rí pé mi fúnra mi ni, torí pé kí ni, a ti kúrò nílé tipẹ́. Bí èèyàn bá, ìyá mi á máa sọ fún mi wípé torí à ń fi nǹkan ránṣẹ́ sílé, wọ́n á lọ ra nǹkan míì, irú nǹkan yẹn tó jẹ́ ti Nàìjíríà tí ò jẹ́ original, wọ́n á gbé lọ fún wọn lé. Nígbà tá a bá ní kán báwo nígbà tá a kúkú rí fídíò ńgbà yẹn, ìmíì wọn ò ní gbé fún wọn. So kò sẹ́ni á ní apá kan èèyàn nílùú yìí, èèyàn ò lè trust ẹ̀. Ọlọ́run kó bá ń forí jìyà mi. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìrìn àjò yìí, èèyàn ò lè trust èèyàn kankan lọ títí. Oníkùn ló mọ̀ọ́kà, gbogbo oníkálukú ló ń du orí ara ẹ̀. Bí mò ń lọ, bí mò ń bọ̀, èmi ò ní sọ fún èèyàn kankan, wọ́n kàn máa déédéé rí mi ni. But nǹkan tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n gbọ́kànlé kínní, ká má lọ síbẹ̀. A ti lérò yìí pé bí JF àbí kílẹ̀ tí ń pè wọ́n ṣe sọ pé mímì kan ò ní mì wá, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, májàmásá ni. Torí wípé kí ni, ẹ̀rù àwa Yorùbá ló bà mí jù. Mo dẹ̀ má mi dẹ̀ ní yé sọ
Nígbà tí ẹni tá lérò pé ó lóògùn, ó ní gbogbo ẹ̀, wọ́n di gbogbo ẹ̀ mọ́ra. Màjàmásá ńgbà tó dójú ẹ̀ tó wọ ilé Ìgbòho, Ìgbòho tú dànù. Àárí àwọn èèyàn kankan kan bọ́ síta kan protest. Mo repeat ẹ̀, mo ní ìjà agbára yìí tó ń lọ yìí, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ṣé wọ́n ní lọ́ọ̀yà ńlẹ̀? Ṣé wọ́n ní gbá ńlẹ̀? Ṣé wọ́n ní àwo ńlẹ̀? Torí tó bá lọ di báyìí, the following week ẹ̀, weekend ẹ̀ tí mo sọ ló ṣẹlẹ̀. Ẹni tó ń bá mi sọ pé, "Ah, gbogbo ìlú á dàrú, wọ́n á jà, wọ́n á ṣe gbá." Mo ní ṣe rí nsìn. Àárí èèyàn kankan bí èrò ṣe pọ̀ lẹ́kìtì, bó ṣe pọ̀ nígbà, bó ṣe pọ̀ láwo kan jà fún Ìgbòho. Báyé ṣe rí nìyẹn. Àní rókù ẹnikẹ́ni nínú wa, because wọ́n ṣe máa máa push èèyàn nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní ṣe wá ládọ́run mọ́tọ́. Àní fara wa dírìn àjò yìí, àní fọmọdí. Òun là ń rí táwọn ní nǹkan tí wọ́n yan fáńdá nìyẹn, tọ́nà ń lo cream tó ń fọwọ́ kọ́ra wọn lọ́wọ́.
Àbí?
Ọlọ́run má ṣe wá ní jẹ́níjàpá àbí àìkí náà ti ń pè tó yẹ òbí tó kú sọ̀rọ̀ ọlọ́rọ̀. Àní kú, ànífẹ̀mí ara wa di. Tá a bá rí i pé bóyá owó tí wọ́n dá ló bá ń dun anybody, kó ní kálukú sọ iye tó bá san, kó mú receipt ẹ̀ wá, kó gbà á instead téèyàn máa fi fi ẹ̀mí ẹ̀ di. Tó bá jẹ́mi náà ní níjẹta mánà yẹn, nǹkan kan tẹ̀mí kàn rí ni wípé Mr. Yomi ti sọ pé wọ́n ó likely tó bá ti kù ọ̀sẹ̀ kan tó máa ṣe protest ní bíbáyìí, ó likely kí wọ́n wá bá wa ní bíbáyìí, which is ti kí lorúkọ ẹ̀, Prince sọ wípé à àwọn máa ṣe protest. Wọ́n dẹ̀ bí léèrè wípé gbà wo, ó lóun ò tí ì mọ̀. Ẹni Mr. Yomi ní àwa dúpẹ́ pé a ti rẹ́ni kúnra ní bíbáyìí tí protest bá ṣẹlẹ̀. So gbogbo ẹ jẹ́ ká move on. Inú àwọn ọ̀tá ń dùn ní àná yẹn, a dẹ̀ dúpẹ́ pé a ti papọ̀. Ilé o, Kàrímọ́tù, ọmọ Tàmílágbà Ògè, Ọlọ́run á dé ọmọ ẹ̀ sí o. Ọlọ́run á wù ẹ̀, Ọlọ́run á fún ọmọ o. Ọmọ àyọká ìlú nòdì, ọmọ ọkọ máa yan aládé ńlá, pẹ̀lẹ́ o.
Ẹ ṣé, ẹ ṣé mà. Thank you so much.
Ẹ ṣé. So Olúwa dúró ti gbogbo wa o. Gbogbo wa kì í ṣe Ọlọ́run o, a kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n tá a bá ti ṣe mistake, ká má sọ pé ìlú kan ní òkè apologize. Ìjọ lójú nìyẹn, ìjọ lójú nìyẹn. We really appreciate you, Mr. Yomi, because you apologize to us and your apology is accepted. So kéèyàn kan wá ní tóun bá ṣe òun ò ní apologize. Ó wrong, ó wrong. Ẹ bá sọ̀rọ̀ ẹ̀ fún wa mọ́. So bó ṣe jẹ́ nìyẹn, we appreciate you. Continue, we à ń yẹ ìjọ ẹ̀, continue doing your good job and God will be with you. He will protect you and your family wherever they are. Thank you. God bless you. So.
Let's power tap. Please, let's keep power tapping and follow the host if you are yet to do that. Let's keep power tapping. Kid Boss, you will have to hold on. After Mama T, you will talk so that I won't miss the queue. Mama T. Let's keep power tapping and follow the host. Mama T.
Gbogbo everybody, ẹ káàsán o. Bọ́lá láti, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Mama T, ọ̀dọ̀ yín yẹn ń pariwo, explore ọ̀dọ̀ yín yẹn náà. One minute.
Ẹ mo tẹ̀ tí ń lò TV ni. Ẹ káàsán, a kú iṣẹ́, a kú iṣẹ́ ọmọ, because ìjà ọmọ ni mo rí pà ń jà. Before kí n tó dé báyìí, mo rí pé everybody ti bá Bọ́dà Yomi sọ̀rọ̀, and I can feel it that even in almost gbogbo platform ibi tá bá kàn ti drag wọn little, tá bá kàn sọ one or two things, and everybody will and understand that mọ̀jàmọ̀sálà máa kíkanjú lógun. And nínú àdúrà o, especially àwọn ọmọ wa ní olórí ogun òun lógun máa ń dojú kọ. But thank God our movement yesterday was successful. There was no problem, there was no, and I pray it goes like that in anywhere, anything, anytime. Gbogbo nǹkan tá a bá ń ṣe. What I would advise according to gbogbo yín náà ni pé let's move forward. Àná ti lọ, what is the next thing tá a fẹ́ ṣe?
And according to the people we went to go and meet yesterday, they said we will hear from. But before then, what are the next thing? Kí ni ṣe? Are we going to wait for this coroner inquest that until their own time, or is there any other thing tó lè ṣe? Like when we were talking in Arifa platform yesterday, wọ́n ní pé àwọn Bọ́dà Láti, then irú Bọ́dà Yomi, then forensic, pé wọ́n lè sáré ṣe fast fast. If there is anything any fast fast, please don't let us relent. Ẹ má jẹ́ ká relent at all. Let's move on.
Thank you.
Let's move on and see what we can do. So that is my submission.
Thank you, Mama T. Mama T, thank you so much. Bọ́dà Lati, I want to say something about the man that just spoke.
Yes.
Kid Boss, please hold on. Oh, after we'll ask you to talk. Mo ń sọ nǹkan kan fún yín ní àná, but a ráyè sọ̀rọ̀. Ṣé lóbìnrin tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí? During the justice for Mohbad, she lost her father. Pẹ̀lú ẹ̀ kò back down. Ó ń lọ, ó ń bọ̀. In fact, mo ń obìnrin kan wà tí mo fẹ́ introduce sí yín tó ń wa mọ́tò bíi mà yẹn nìyẹn o. Mi ò bá ní di mọ́tò bí mo ní mo ya wèrè di driving tó tóbìnrin bá lè di bọ́ọ̀sì mọ́ tó dẹ̀ ń wa mọ́tò bẹ́ẹ̀ yẹn, all lórí cause for justice for Mohbad. Woman, God will bless you for all you do. God will bless you for all you do. I am just a moderator lórí platform yìí. Speak to Bọ́dà Lati about the funeral of that your dad. If there's ojú àánú tán lè fi dá sí, you will definitely know. So thank you for all you do, despite the fact that you have not buried dad. Ẹ tún ṣe ń sá kiri lórí wa. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí lágbára Ọlọ́run. Gbogbo ìgbà tí ẹ máa lò lórí ilẹ̀ alàyè, ẹrù tí abiyamọ ò kí ń tú.
Àmín Ọlọ́run.
Thank you so much. God bless you. Kid Boss, can we have you now?
Ẹ jọ, black card tó ń lò lánàá is in my custody o. Everything, everything tá lò lánàá ó wà lọ́wọ́ mi. Omi tó ṣẹ́kù the last time mo kó wá lánàá la tún lò, ó sì tún ṣẹ́kù, is still in my custody as well.
Thank you. Thank you so much, ma. Thank you, ma. Àbá yín sọ̀rọ̀. Thank you.
Kid Boss.
Yes, boss. Good afternoon.
Good afternoon, my sister. Hello. Kid. Okay, I can see she's receiving call.
Hold on.
No.
Hold on. Yeah, hold on.
Kid Boss, hold on, please.
Máa lọ gbọ́ ọmọ mi lọ sí. Ẹ máa sọ̀rọ̀ lọ, tí pé wọ́n padà wọn gbàgbé.
Okay, sir. Okay, sir. So my own point is the system is corrupt, so much so that we cannot trust ourselves. Before anybody could think that Yomi ran for his life, a ti kọ́kọ́ rò nígbà ìgbà pé Yomi sá lọ ni. Because of course, who is Yomi? Oriyomi came and left. Berekete came and left. VDM was on, he has been on shift. He comes in, ó máa wá, á lọ, á fún wa ní clue, á padà. So it is only normal for anybody to think that way of the, as in this way we're talking about him. So it is normal. Uncle Yomi, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé. But now I have a question for you. And the question is, ẹ mọ̀ pé ẹ fẹ́ lọ ra mọ́tò, ẹ mọ̀ pé ẹ fẹ́ lọ seek asylum. Ẹ dẹ̀ sọ fún mi, kí ló dé? Ẹ Uncle Yomi. Mo ní ẹ mọ̀ pé ẹ fẹ́ lọ ra mọ́tò, ẹ fẹ́ lọ ra mọ́tò lóyìnbó. Ẹ fẹ́ lọ ṣe vacation, ẹ fẹ́ lọ fún àṣebí ṣé bóyá ká ṣe lè tẹ̀lé sọ fún mi. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
The point is, I don't know whether you're joking or not, but
No, yes, now yẹ ká jọ lọ fún vacation ni na, because how can you go and leave us behind? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Me too, because this is another. To be honest with you, this kind of social media activism with real life activism is it's meant to weaken the struggle, but for somebody who is strong like me, I is not. But mo kàn into mo kàn ṣe ń wà after is to have your own formidable team and because ó ti dé stage pé me, I'm not doing this thing on social media. I'm facing the real war offline. So, and going to war with people that you really know that everybody are in our, but we'll get there because at the end of the day, like I said, man sọ fún yín, tó bá dé stage kan, Kò ṣe crowd tí ó wà ní
Onílé.
Yes, sir.
Yẹ má kúrò bí báyìí, mo fẹ́ sáré mọ́ ọmọ mi school.
All right, sir.
So kò ń ṣe crowd tó wà ní orí Justice for Mohbad láti bẹ̀rẹ̀ ló máa wà ń bẹ̀ when we go to finish. Ojú everybody ó máa hàn sáwọn èèyàn gradually, and people will be able to know who is who eventually, who is in for a particular motive. When tí o bá tiẹ̀ sí nǹkan kan mọ́, I'm putting my everything on the line, and gbogbo ẹ̀ náà lọ máa gbọ̀n yẹ̀wò, gbogbo ẹ̀ náà lọ máa shake up, gbogbo ẹ̀ náà lọ máa attack. They will attack everything. They will use anything. People coming to tell me this and that, ìyàwó mi ṣe kìíní kan, ìyàwó tó bímọ fún mi, gbogbo àwọn, it's quite unfortunate and it's funny. It's quite appalling. But whatever the case may be, yeah, I'm coming back shortly. Tí n bá yẹra, it won't, my yẹra is to make the struggle stronger. And that is the only thing I will say. Mo ṣe wà bí ló jẹ́ kí whatever I am here for is to make the struggle and the quest for the struggle stronger, because they know, those people on the other side, they know how heavy, how technical tí mo ṣe ráyè bọ́ọ̀dì síbí. Àmọ́ dẹ̀ dúpẹ́ lọ́wọ́ pé I was able to manage it. You understand? Even you yourself, Kid Boss, I didn't tell you I was moving. So
Oh, yes, now ó dùn mí now.
Ẹ má bínú, ó máa dùn ẹ́, ó máa dùn everybody, but you should know what is at stake if you are in the struggle gangan. You should know basically
Let me interject you, sir. And Kid Boss, sorry for taking part of your time. You will still continue in your question.
Okay.
But please, I want to know you to be a comedian in your question. But hold on, because I know you're in your question. Ẹ ti há ẹ̀fẹ̀ díẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fún ẹ̀yin tí ẹ máa ń gbọ́ ọ̀rọ̀ pẹ̀lú etí kejì, ẹ kì í gbọ́ pẹ̀lú etí táwọn ọmọlúwàbí fi ń gbọ́ gangan.
I will conclude now.
Okay, maybe I should hold on for you to conclude because wọ́n lọ ra mọ́tò yẹn. Let me tell you, let me quickly hold on, hold on. Let me quickly tell you a short story that happened. Ní ìjẹta lórí platform yìí, they were telling people to indicate if you are going for the protest yesterday, so that I will put down their name and give them something for their transport. Now, people put down their name and I wrote them down. Getting to the venue, I gave the people I wrote down their name. One or two people did not come. So I have their money with me. Ní àná, I tell you, mo kàn rẹ́rìn-ín ni pé so this Bọ̀dá Yomi, so irú àwọn nǹkan tẹ́ máa ń fèsì rè. Ee onílé, wọ́n ní wọ́n fún ẹ lówó kó fún gbogbo àwọn tó wá síbẹ̀ yẹn, ó dẹ̀ fún wọn. Mo ní, hey, wọ́n lọ́n gbogbo àwọn tó wá síbẹ̀ yẹn ṣá, wọ́n ní kí n fún lówó. Some people called, they called Binti, they called, don't let me mention name. They called people and people were like calling me wípé, ah, onílé, wọn lówó mọ́tò wá wà lọ́wọ́ yín, owó mọ́tò wá wà lọ́wọ́ yín. And they are on this platform, they heard it wípé wọ́n ní kí everybody kọ orúkọ sílẹ̀, kí everybody indicate kí n dẹ̀ kọ orúkọ wọn sílẹ̀, and I did it, but another news lọ gbé, sir.
Let me just give you some heads up in case of tomorrow, because the way I told you you're going to be leading, I told you ẹ̀yin mẹ́ta ni mo dárúkọ, right? Can you remember?
Yes, Arifa will lead. I will deputize while Kid Boss will also follow in leading.
In next time in this struggle, téèyàn bá ti ń sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fún yín, you don't have to think twice. You should know something is amiss. Are you get what I'm saying?
Yes.
Next, it's part of the training, oh, and that is where you're going. Though, if truly, if you are my part of my team, And you are coming out to say you are angry because I didn't tell you, I will just, I will tell you that then you're trying to betray or sabotage me. But because we are getting to know ourselves, are you me? Naturally, if I don't love or appreciate you, I get what I'm saying? There is no way I will say, take my letterhead, take my letter, go and face the honorable members, and then you'll be on the spotlight. But mo ti fún yín ní sign enough. Wait, you guys are going to take the lead. I want to pick, you pick.
Wọ́n ní ká lọ sọ̀rọ̀ lẹ́yìn, Uncle Yomi.
Eh?
Wọ́n ní ká lọ sọ̀rọ̀ lẹ́yìn. Wọ́n ní ká sọ.
Wọ́n lè gbọ́, wọ́n ṣe kàn tó yẹ.
Ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀ o, ṣáà lè sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà.
No, no, Please let me conclude.
Bọ̀dá Yomi, truly, ẹ jẹ́ ká sọ yẹn lẹ́yìn. Let's give them their own time.
Ẹ jẹ́ sọ lẹ́yìn.
Oh yeah, Kid Boss, can you?
Ẹ jọ̀ọ́, let me conclude.
Yes. Please, everybody, power tap, power tap, and follow the host.
Yes.
Thank you.
Ẹ jẹ́ kí Fímẹ̀m sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sọ̀rọ̀ mi tọ̀, mi ti sọ̀rọ̀ tọ̀ ẹ jọ̀ọ́.
Wà á padà síbẹ̀ fáwọn tó ará ta láyè. Báwa
Kid Boss, ẹ jẹ́ kí Kid Boss conclude.
Ó máa kọ́ létà.
I just want to say, no question anymore. I just want to round it up by saying that we all know by now that it takes creative thinkers to be on the same spot with you, with some of us. It means that in this country, we still have iṣẹ́ tó pọ̀ láti ṣe. Because of course, the way people change ọ̀rọ̀, because báwọn èèyàn ṣe máa ń gbọ́rọ̀ sínú. So we need to be calm and put people, ká fi àwọn èèyàn sáyè wọn, then ká dẹ̀ máa put wọn through. I've seen different comments on here that even those that I don't even expect were like that, like wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ like Yomi is a thief, Yomi, and these are the people that will come on Yomi's page to come and applaud Yomi whenever Yomi is talking. So now, if you now get to know òdodo ọ̀rọ̀, how are you going to feel? Same as àwa tá à ń jàjà yìí, by the time this guy, this Mohbad gets justice, kí ló kù nínú personality ẹ̀? Mélòó ló kù nínú? Are you still going to be like èèyàn gidi tó o jẹ́, tó o rò pé o jẹ́? Are you going to still be the bàbá rere tá a mọ̀ ẹ́ sí, àbí o ti fi personality ẹ̀ ṣòfò? Because at that time, ah, ó máa le gan. Everybody ti mọ everybody nsìn, àmọ́ bá ṣe ń hùwà. That is why I keep saying that anybody tó bá fẹ́ ṣe nǹkan tí ò dáa.
Ẹ bá fẹ́ jarú ìjà, ẹ fẹ́ get justice pẹ̀lú àwọn tẹ̀ ń bá jà yìí.
Pẹ̀lú àwọn tá à ń bá jà yìí. Do you get? So if Yomi is doing bad thing, Yomi's got personality, Yomi's got life, Yomi is going to grave only him ni. Gbàgbé dragging, gbàgbé anything, everything, gbogbo wa Ọ̀yọ́ la wà. So the gist is we still have a long way to go. I tell you, if it will take us to create a bóyá group tó jẹ́ pé we'll just be keep people's mindset, changing their mindset gradually. I've seen on this app too, tó jẹ́ pé àwọn èèyàn kan, all they know is sorry. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ lẹ́nìí, tó bá dọ̀là wọn á sọ sorry. They keep, instead of you to know what is right as human beings, you just keep saying so. Ẹ má ẹ jọ̀ọ́, ẹ má bínú. How do you feel? I don't know. But it's fine, boss. Let's move. Thank you, thank you, everybody.
All right, thank you for that wonderful submission, Kid Boss. God bless you for that knowledge.
All right,
Thank you so much. Olori Ken. Olori Ken, are you there?
I think female is.
No. Olori. After Olori Busayo, female coming last.
Oh, okay.
Yeah. Can we have you, ma? Olori.
Yes.
All right. Let's have your own submission, please. Please, everybody, let's keep our tapping.
Ẹ kú àtàárọ̀, good afternoon, ma, good afternoon, sir. Ẹ kú ètò, Ọlọ́run á fún yín ṣe, ẹ ní jẹ̀bi. Lórí justice for Mohbad yìí, kò sẹ́ni tó máa fi tọ́wọ́n nífẹ̀ẹ́ kankan ní wa ṣàwátì lágbára Ọlọ́run. A kàn ń sọ wípé gbogbo àwọn tó ń sọ pé àwọn justice for Mohbad àtàwọn tó wà lórí comment section, mélòó nù wọn ló ṣòtítọ́? Kò ń ṣe ìtọ́ ẹ pé míì máa wá sórí platform tó sọ pé ìgbà tó bá dẹ́yìn ọ̀tọ̀ nìkan tó máa sọ, á tún lọ sórí platform àwọn ẹlòmíì, á sọ another thing. Èmi ò blame Mr. Yomi o, because tọ́ta wọn bá lọ lórí scene Mohbad, ayé máa bá wọn ká máa bọ́ta wọn kẹ́dùn, wọn máa sọ fún bàbá wọn sorry, lẹ́yìn yẹn ó ti tán. So I would advise, I'm not even giving you priority pé ẹ ṣe báyìí, but èmi máa advise yín bí àbúrò pé ẹ lọ tọ́jú ẹ̀mí yín. Information tẹ́ bá fẹ́ fún wọn, ẹ máa fún onílé àbí Kid àbí Mr. Lati.
Ó dáa náà, ó dáa, ó dáa bẹ́ẹ̀ yẹn.
Speak on.
Yeah, màá ní pé kán máa fún nílé, kán lọ keep ara wọn. Àwọn nǹkan tó bá ní proof, tó bá ní, tó mọ̀ pé ó genuine, tí ò ní padà di gòbé lọ́la, tí ò ní padà di pé wọ́n máa sọ pé Mr. Yomi is a bad person, is this, is that. They should do that. Kọ́ gbélẹ̀, kọ́ dẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ gbélẹ̀ yóò genuine. Then now everybody tó ń wá justice for Mohbad, kò ń ṣe gbogbo náà ló dúró tán tó fẹ́ wá justice for Mohbad. Ìmíì wá nǹkan tó máa jẹ ni, ìmíì wá fame lórí ẹ̀ ni. So àmọ̀ràn tèmi lọ́gbọ́n ọmọdé tèmi ni pé tá a bá fẹ́ dúró, ẹ jẹ́ ká dúró tán. Tó bá yẹ pé Mohbad justice gangan là ń wá, torí gbogbo àwọn tó wà lórí platform yìí kọ́ ló ń wá justice. Few ló ń wá justice, just little. Àwọn èyí tó kù, òrèfé ẹnu ni, ẹnu ni kọ́ṣà sọ pé àwọn náà wà níbẹ̀, kán lè rí pọ́n sọ̀rọ̀. So onílé, Ọlọ́run á fún yín ṣe. Mr. Lati, Ọlọ́run á fún yín ṣe. Kid Gold àbí Kid Boss, Ọlọ́run máa fẹ́ everybody ṣe o. But àdúrà mi ni pé kí ìjọba wa, àwọn tó ti fail wa already, wọ́n ti fail tó ẹni 64, tó tún yin tear gas ọ̀hún citizen láì ṣe refugee. So ṣé wọn wá ní fail Mohbad báyìí? Èmi o, tọ́lọ́run bá lè fún anybody ṣe, tó bá yẹ pé spiritual aspect, kó go ahead, because àwọn ìjọba wa yìí, mo sorry, story, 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 story. But Mr. Yomi, Ọlọ́run á fún yín ṣe. Any evidence ẹ bá rí láti fi jẹ́ ká rí justice, àánú Ọlọ́run á fọhùn. Onílé, I really appreciate gbogbo effort yín. Ẹ̀wọ̀n ní ìyá yóò ní fojú sunkún yín, bàbá yóò ní fojú sunkún yín o, ẹ̀ẹ́dẹ́lẹ̀ lérí o, kò ní sí kankan nínú wa tó máa fi ṣàwátì lórí justice for Mohbad o. Mr. Yomi, wọ́n wà dúró tì.
Àmì Ọlọ́run ma. Yeah, I mean, thank you, Olórí Ken, for that wonderful submission. But ẹ jọ̀ọ́, Bọ́dá Yomi, ẹ má dá Olórí Kenya lóhùn o. Mo fọlọ́run bẹ̀ yín o. Èmi ò ní mi ní owó tí mo máa fi ra ticket mọ́tò tó máa gbé mi lọ sí Àbújá. Not to talk of eléyìí tó máa gbé mi kúrò ní Nàìjíríà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ má dá Olórí Kenya lóhùn o. Ẹ má fún mi ní nǹkan kan o. Ẹ má fún mi ní information kankan, kò sí information kankan lọ́wọ́ mi o.
Ẹ má worry, àwọn very dark man, ẹ ṣáà rí bóyá lọ court lánàá táwọn celebrity wọn sọ assembly gan báyà fọ́tò bọ́rọ̀ ní ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́ o. Òun dark Òun dark, èmi light, very light man lèmi, òun very dark man lòun. Everybody, please, let's power tap, let's power tap. Busayo, can we have you, please?
Ẹ káàsán everyone, mo kí gbogbo platform. Ẹ wò, Ọlọ́run ò ní jẹ́ ká jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí. A dẹ̀ nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì. My own submission about this is, lánàá yẹn, nígbà tí bọ̀dà Yomi ti mọ̀ páwọn ní available, kò jẹ́ kọ́rọ̀ yìí gan wọ̀n sí public. Ẹ bá ti arrange ẹ̀. Even lánàá tí èmi ń wo kinní yẹn tí mi ò rí wọn bẹ́ẹ̀, all my mind was bóyá wọ́n lọ bìkan.
Hello ma, Let me interject you, ma. Please, a ti kúrò lórí títà náà yẹn. Way forward, way forward. Ẹ má bínú ma.
Nǹkan tèmi sọ ni pé nítorí next time, Ọlọ́run ò ní jẹ́ kí ẹnìkankan fẹ̀mí wá dín kankan. Àwọn ò bá tiẹ̀ máa mọ̀, gbogbo public gan bá máa mọ̀ sí nǹkan yìí tó bá yẹ pé ó wà ní àárín ilé gbà òkè nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí, omi ò ní wúlẹ̀ wà lára òkè ẹ move on o. That is my own pé nítorí ọjọ́ mi, Ọlọ́run jẹ́ ká fẹ̀mí wá dín nǹkan tí ò yẹ ká fẹ̀mí wá dín. Ọlọ́run á dẹ̀ máa ran everybody lọ́wọ́. That is my own suggestion.
Thank you so much. Ẹ ṣé gan. Please, everybody, keep power tapping. Fimin, can we have you now? Power tap and follow the host. Power tap and follow the host.
Onílé gbogbogbò.
Fimin, well done for yesterday.
Onílé, ẹ̀ra o, ẹ̀ka sàn bọ́dà láti worldwide, láti Dr. Láti Snare worldwide.
Ẹ ṣé gan.
Àwọn olórí ẹbí gbogbo tiwa nìyẹn o.
Ẹ̀yin olórí ẹbí family.
Ẹ̀ra sà kúṣẹ́. Olórí ẹbí gbogbogbò worldwide.
Ẹ̀yin gan lólórí ẹbí family o.
Ẹ̀ra sà. Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ó dáa.
Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ tẹ́ sọ pé tí onílé ní ká má padà sẹ́yìn yẹn, ṣe rí onílé, nǹkan tẹ́ ṣe lánàá yẹn, mo gbé gbòòsà fún yín. Mo gbé gbòòsà fún yín, ẹ̀yin àtàrífá. Ṣe rí kárífá tó dé lánàá yẹn, anybody ò lè mọ̀ pé Mr. Yomi ò sí níbẹ̀, because onílé ti ń yé wa pé Mr. Yomi wà nínú ilé, pé Mr. Yomi wọ́n wà nínú ilé. À ń bèrè pé Mr. Yomi kan ọ̀nà wà nínú ilé, wọ́n ti lọ rí àwọn èèyàn sílẹ̀ fún wa. In fact, mo gbé gbòòsà fún yín because ẹ jẹ́ kí á wà panic, ẹ jẹ́ gbogbo kíní yẹn kàn lọ smoothly. Later later, nígbà tá a ṣe tán, lẹ ṣe wá sọ fún wa yín pé Mr. Yomi ò wá o, Mr. Yomi ti travel, wọn ò sí around o, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa lọ sí court ní Kòròdú. Ṣé ní kan tẹ́ ṣe yẹn, nígbà tí nǹkan tí Mr. Yomi ṣe, mi ò lè dá Mr. Yomi lẹ́bi o, mi ò lè dá Mr. Yomi lẹ́bi. Èmi fúnra látẹ̀ nígbà tẹ́mi máa kó lè lánàá, mi ò dágbére fún ẹyẹ.
Ọmọ mi ò dágbére fún mi, ò sọ fún anybody. Mo kàn sọ pé mò ń bọ̀ nìkan mo sọ. Mo dẹ̀ múra, mo kúrò nílé because mi ò mọ ẹni tọ́mọ mi lè lọ sọ fún. Mi ò dẹ̀ mọ èèyàn tó jẹ́ pé ó ní problem pẹ̀lú mi tó máa lọ bá àwọn tibí ní pé à ọmọ mi, ọmọ yìí máa ti lọ síbi tó máa ti ṣe justice fún Mohbad. Nígbà tí mo débẹ̀, tí mo dé Kòròdú, mo yẹ̀ṣẹ̀ sọ fọ́mọ mi pé Ìkòròdú mo wà ní kóòtù o. Mi ì sọ fọ́mọ mi gan pé mo lọ sí Ìkẹjà. So Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà. Mi ò lè really dá Mr. Yomi lẹ́bi, mi ò lè dá wọn lẹ́bi fún nǹkan tó ń ṣe yẹn because gbogbo aláǹgbá ló danú délẹ̀, àmọ́ ẹni tínú ń run. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí gbogbo wa rí wàhálà. So àní gbé, àní fa ẹrù tiwa dání ká wá gbé ẹrù ẹlẹ́rù sórí. So Ọlọ́run jẹ́ kí gbogbo wa rí wàhálà. Gbogbo justice tàdé ń ṣe lórúkọ Jésù, àní fi orí wa gbé. Nígbà tí mo wà ní Ìkẹjà lánàá, mummy mi wá pè mí, wá sọ pé àmú wa bí justice of Mohbad. Ṣé nígbà tí mo pe mummy mi báyìí, system wọn dàrú lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní kí n má lọ nítorí gbogbo ọmọ yẹn ti sanwó sí gbogbo àwọn ọlọ́pàá o, ọmọ yẹn ti sanwó sí everywhere o, gbogbo èèyàn ló máa padà lọ, kí n má lọ. Ṣe rí nǹkan bẹ́ẹ̀ yẹn? Kí àgbàlagbà máa sọ wípé ọmọ yẹn ti sanwó fún gbogbo àgbáyé láti pa àwọn èèyàn tí wọ́n bá ti dá sí pé wọ́n dá sí justice, pé wọ́n fẹ́ mọ ikú tó pa ọkọ ẹ̀. Kí àgbàlagbà máa sọ bẹ́ẹ̀. Mo ní bọ́lẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀? Wọ́n ní "Ah, gbogbo information làwọn ń gbọ́ o." Mo ní ẹ̀hẹ́n, ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? So mi ò lè dá anybody lẹ́bi pé ó jáde kò dágbére fún yàn àbí anything. Wẹ́ẹ́ná Mr. Yomi náà, wọ́n mọ̀ nǹkan, wọ́n mọ ibi táwọn ti ṣe mistake, wọ́n máa adjust. So a kàn máa need kan apologize níbẹ̀ yẹn ni, ó tán, ká má padà síbẹ̀ yẹn.
Wọ́n ti apologize.
Mo dẹ̀ ti fẹ́ sọ kan gbà tá a lọ sí kóòtù lánàá.
Thank you, Adetu.
Ṣe rí ìyá Mohbad yẹn, inú mi kàn ń ru ni, inú mi ń ru sí màmá yẹn. Bóyá màmá yẹn ò mọ̀ pé ìtorí mi àtàjọ lọ lánàá, à ń sọ̀rọ̀ nípa pé ẹni yẹn náà ò tí ì jẹun látàárọ̀, àwọn ò tí ì jẹun táwọn ti kúrò nílé. Ẹ wo bí ìyá Mohbad ṣe ń ṣe. Ìyá Mohbad gan ti yọ ẹ̀kẹ́, ìyá Mohbad gan ti ń lo cream, ìyá Mohbad ti ń dán. Ẹ wo orun tó wà lórí Wùnmí, ẹ wo orun orí Wùnmí lásán. Ẹ èèyàn tọkọ ẹ kú, ẹ wo orun tó wà lórí ẹ, bóun náà ṣe ń jọ, tó ṣe ń jọ ọ̀nà, tó ń rẹ́rìn, tó ń ya fọ́tò kiri. Mo kàn wá pé ah, ah, báwo làwọn people yìí ṣe ń ṣe báyìí? Àwọn èèyàn ń já nítorí yín, ẹ̀yin wá ń ṣe rádaràda. I don't know. Mohbad kan fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ lásán. Wàláhì, ó ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ ni o. Ọlọ́run á dẹ̀ yẹ ká rí justice yìí gbà, Ọlọ́run á jẹ́ ká rí gbà. Kọ́ tí mo máa sọ nìyẹn. Ẹ ṣé gan, ẹ kúṣẹ́.
Thank you, Fimin. Thank you, and well done for yesterday. Thank you.
Thank you so much. I appreciate your Madam, I appreciate you coming out and God continue to stand by you.
Let's power tap, everybody.
And I promise to also be there and stand by the people.
Oníléeṣẹ́ Deborah ti sọ̀rọ̀ ni.
For that.
Mo rò pé wọ́n máa sọ tá ó sì ní
Once again, I apologize.
Ẹ Mr.
Deborah náà.
Yomi.
Wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀, wọ́n máa sọ.
Mr. Yomi, ẹ jọ̀ọ́, mo fẹ́ fi ẹyọ kan kún. Ṣé wọ́n lè jẹ́ kí n fi ẹ jẹ́ kí n fi ọkọ̀ kún fún Mr. Yomi? Mr. Yomi, mo mọ̀ ẹ́ pé ọkàn mi ń sọ fún mi ní o, mi sọ pé wọ́n sọ fún mi tàbí ẹ̀yin lẹ sọ fún mi. Mo mọ̀ ẹ́ pé àwọn evidence kan wà lọ́wọ́ yín, ṣùgbọ́n mi máa sọ fún yín pé anything tó lè wù kó wà lọ́wọ́ yín tó jẹ́ evidence, ẹ jọ̀ọ́, ẹ má kó fáwọn ọlọ́pàá Nàìjíríà mọ́. A fẹ́ rí lọ́wọ́ ọlọ́pàá kankan mọ́ because àwọn ọlọ́pàá yìí gangan gan betrayer ni wọ́n o, betrayer gangan gan ni wọ́n. Tọ́ba kí ṣe betrayer ni, ẹ wo bọ́rọ̀ yẹn ṣe ń lọ náà yín gan, ẹ wo bọ́rọ̀ yẹn ṣe ń lọ náà, ẹ wo life tí yín náà tó wà in danger náà.
Wọ́n máa fi ọwọ́ ara wọn lọ mú fúnra wọn jáde.
Ẹ̀yin náà ẹ wò náà.
Ẹ máa wòran. Àwọn ti sọ ibi tó wà They will bring it out themselves.
We don't know who is who. We don't know who is who.
They can't buy the entire police force.
Ọlọ́run á ṣàánú wa o.
Ẹ ń gbọ́dọ̀ mi.
Ẹ ní gbé ẹrù ẹlẹ́rù sórí kẹwàá àìsọwọ́ kẹwàá pàtí yín dání o. Àìdẹ̀ ní rí wàhálà o.
Thank you, Fimi. Thank you. Thank you so much for that submission. Thank you. All right, Mr. Yomi, you want to say something?
Yeah, I'm just trying to appreciate Madam and the rest of people that though in my first video I appreciated everybody, and once again I will just say it's quite understandable the place of the anger and disappointment that, oh, he should have told us or blah blah blah. But I want to say thank to everybody that were there to represent the struggle. In inú mi fi dùn jù tó wà very very crucial is that they could not get me yesterday, and the protest letter and the protest went successfully, and there was adequate security. It's quite pivotal. It's not easy for you to until to meet the majority leader came out.
And everybody, if you know what it means for the majority leader to come and accept that kind of stuff with honorable members, that means truly they knew we were coming. They received our invitation and they waited for us. And then, for crying out loud, you people were able to present the case and they have the petition. That is a milestone. Ibi tí wọ́n ti fail nìyẹn, because ntọ́ ti lè rí wọn tó jẹ́ pé wọn ò rí mi mú tí mo fi bọ́ síbì, ogun yẹn ti ṣẹ́. Wọ́n ti wá rí pé you were able to submit to the House of Assembly. I quite agree with the madam Tony. I should limit whatever I'm going to release to the police. And trust me, we will make sure fúnra wọn, ibi tí wọ́n máa ti mú fúnra wọn lọ́wọ́ ara wọn, tí ilé ẹjọ́ máa gbà gbọ́, tí ò dẹ̀ ní dá wàhálà ẹlẹ̀ sáàrin ìlú. Because when you have information, when you have vital stuff, you have to consider the society, you have to consider public safety, because tá a bá manage ẹ dáadáa, ọ̀ gbọ́dọ̀ tèmi mú mú òfin ẹ tí understand nǹkan míì tó máa ṣe tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa bá lọ. You are not gonna do it. I get what I'm saying? But ọlọ́pàá mọ bó ṣe máa attend sírú key and vital information bẹ́ẹ̀ yẹn. Like I said, I'm not gonna be relenting on my horse. I'm not gonna be backing down. Èmi ti sọ bí tó wà fún wọn, wọ́n dẹ̀ ti rí lẹ́tà, House of Assembly náà ti wà aware, and I'm still gonna be communicating. Tó bá sọ pé àwọn ò wá fẹ́ lọ bẹ̀, according to the police, àwọn ti lọ, they've been there twice. All they need is, I've been able to also tell court injunction tó bá ti gbà, and they are able to get it from that source. Wọn ò lè fọwọ́ kan ẹni tó ní àwọn tó ní kíní yẹn, wọn ò lè fọwọ́ kan mọ́, because èmi ti wà ń bì. Gbogbo ibi tó fẹ́ lọ yẹn, wọn ò lè fọwọ́ kan àwọn people yẹn mọ́. Ká ní wọ́n rí èmi mú sí tán ṣe mí léṣe àbí tán gba gbogbo fóònù mi, tán take life mi, they can be able to deal with those ones conveniently. So now that I'm here, they should just go to those people, deal with them officially and get whatever they want to get. Ṣé CCTV ní estate lọ́fẹ́ sọ pé ó nira fún wọn láti get it? Ṣé phone conversation lọ́fẹ́ sọ pé ó difficult fún wọn láti get it? Because all the mobile telecommunication, their storage last 5 years and 10 years. Kò sẹ́ni tó ní storage 3 years, because Nigerian communication ò lè gbà. A big telecommunication company can
King Entertainment, please, can you mute, please?
Their major issue is to process data of voice calls and everything. So wọ́n ti ní storage fún wọn, dẹ̀ ní capacity tó fún wọn láyè oye yín tí wọ́n gbọ́dọ̀ fi store ọ̀rọ̀ àwọn èèyàn. So storage táwọn èèyàn ní capacity tó wà for a big firm like that is for 5 years or 10 years kó tó di kó máa delete it, kó máa wipe off naturally. So they cannot tell us that kọ́lọ́pàá sọ pé under one year ẹ àwọn ò bá conversation ọ̀rọ̀ táwọn èèyàn sọ. So at the end of the day, àwọn tó wọ inú ilé yẹn ní time yẹn, kọ́ gbàgbé anything. Whoever is culpable, they should arrest them and then let's get on with this justice for Mohbad and get justice. So kọ́yé sọ fún wa kọ́yé mọ́ ògùn lóhùn. I know it is not going to be easy because àwọn kan ló àwọn búrì ti ná owó gan and a lot of people are involved. Àwọn èèyàn ò fẹ́ lo ẹ̀wọ̀n, wọn ò fẹ́ wò, wọn ò fẹ́ káyé tiẹ̀ mọ̀ báwọn wà involved. Kí lẹ wí?
Owó Mohbad náà tún ná o.
Owó Mohbad lọ tún ná. So they will do everything to attack all of us here, but let's keep fighting on. Ẹ gbogbo àwọn tẹ ló ń sọ̀rọ̀, èmi ò kì í rí àwọn tó ń bú mi yẹn. It's part of a drill. Tí n bá ní yẹn ni mo fẹ́ máa tẹ́tí sí at this stage of my life. Mi ìfẹ́ mi ní nǹkan tí fẹ́ ṣe nìyẹn. I am moving on. I'm not running. Mo yẹra ni, and to safeguard whatever I want to safeguard and fight in a way I should fight. By the time I return back, I ní láti notify wọn mọ́ after time tá a bá fún wọn tó yẹ kó ṣe nǹkan tó ń ṣe, à ń kọ lẹ́tà, ṣe kíní kan tó bá máa pa wọ́n gbà yẹn, we face it head on. Then you see me in front leading. So it's germane. I support what the woman said. At this point, they should go and get it themselves. I get what I'm saying? I'm not going to be dealing with them.
Sir.
So that's it.
Thank you so much, sir. Thank you so much, sir. Let's power tap, everybody. Please, let's power tap And follow the host.
Hold on, Joe. Hold on, John.
All right. All right.
There's a call here. Solution náà máa ń pè mí, mi ò kì í ṣe problem. Mo ti pè yín.
Ohun tó ń retí ni pé bí irú Oríyọmí Hamzat ṣe ó ní òun bú account yẹn, nǹkan tó expect kémi náà ṣe nìyẹn, and they won't get that from me because I'm on the field.
Thank you for that.
I'm very close. I'm very close.
Thank you. God bless you for that. I love that.
Cannot.
That's true.
They cannot. Mo fọlọ́ babura. Uncle ma anybody, they can turn anybody against. Nothing can take me down.
No matter any rough and tough.
I am àwọn tó bọ̀ mí mọ̀ mí. Gbogbo it's part of ẹ mo ṣáà send the video kan sí. I posted, look at where I slept.
Kò yẹ yín.
Wọ́n tí mo ṣe pè padà ní pé mo fẹ́ pé ẹ mọ bí onílé àtẹ̀yìn náà, ẹ má jẹ́ káwọn èèyàn máa tẹnu mọ́rọ̀ ọ̀rọ̀ Nàìjíríà sọ máa tẹnumọ́ tẹnumọ́ àti sọ ọtí apologize, kó jẹ́ ká move on. Ẹ jọ, ẹ má fi stop anybody going tó kó jẹ́ ká gbọ́ ní things ẹ fẹ́ ṣe. Ẹ ti gbọ́, ẹ ṣe.
Ẹ ṣe gan. Ah, Ó yá,
All right. Thank you, everybody. Expander.
Ìyá ọ̀rọ̀
Hold on. Expander. Are you there?
Expander.
Hello, Mohammed.
All right. Can we have you, please?
Once again, gbogbo ilé, mo kí everybody. Ṣẹ́rí, like we said, way forward, and that's always been my focus pé tí issue bá ṣẹlẹ̀, ká provide solution, and the solution, that's what we mean by way forward. I think at this point, àwọn nǹkan tá tó yẹ ká tún ṣe òun náà ni pé ká continue láti máa call out government based on the hint that we got from Mr. Yomi pé wọ́n ti bẹ̀rẹ̀ investigation wọn. Àwa náà ní ká tún tẹnu mọ́ pé these are the areas that we want them to look into as well, coupled with whatever comprehensive they're going to do. So a ní láti máa dárúkọ àwọn key areas tá a fẹ́ kí wọ́n wò, why tá a fẹ́ kí wọ́n wò, CCTV yìí, ìdí tá a fi fẹ́ kán wò ó, kí ẹ wo orúkọ tó kàn ṣẹlẹ̀ nígbà tí gbogbo issue yìí bẹ̀rẹ̀. Tẹ́nìkan pè wọlé, ọ̀rẹ́ mi nìyàwó ẹ̀, ẹ̀ chat yẹn màá send ẹ̀ sí àwọn èèyàn kí máa ń bẹ̀rù pé kí olóòótọ́ má kú sípò òṣìkà, because wọn ò mọ ègún tó wà ń bẹ̀ pé tí lóòótọ́ bá kú sípò òṣìkà, tó lóòótọ́ yẹn bá fi lè gégùn, it will go a very long way. Ọlọ́run ò ní jẹ́ kí ègún já ẹnì kankan wá, and that is why we need to be very, very careful in dealing with issues. Now, why do I go back to that? Ni pé nígbà tí mọ́tò Mohbad ń jáde lọ sí show, ṣàríran rí glass ẹ̀ ò fọ́. Ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute, mo ní call tí mo ní láti pick. Ẹ jọ̀ọ́, one minute, please.
All right, no problem. Yorobo, can we have you? I will want to suggest we should also touch part of what happened at the inquest yesterday, majorly on the pathologist tó ń gbọ̀n lánàá bí ìgbà tí ṣékíṣékí dá.
Dókítà fojú kòkù.
Sá.
Mo ló ń gbọ̀n bí dókítà fojú kòkù.
Ẹ̀kọ́ ṣe kò gbọ̀n bí doctor láti snell o, doctor tiwa nìyẹn o, doctor of depression. So I will want us to touch it, touch part of it while we were giving our submission. So because àwọn àṣírí kan jáde lánàá tó ní inconclusive result. Wọ́n dẹ̀ ṣe àwọn nǹkan kan, wọ́n rí àwọn nǹkan kan, wọ́n rí àwọn nǹkan kan. So why are you now saying the result is inconclusive after you've seen all those things? You get. So please let us touch part of it. Don't let us concentrate more on àwa lánàá, àṣì lánàá, àṣekínní kan. Ẹ jẹ́ ká lọ sínú ìjìnlẹ̀ náà dáadáa. Thank you so much. I'll be sexy. I'm coming. So, Expander, are you back? Ìyá Ọ̀rọ̀bọ̀, can we have you?
Ah,
Ẹ kúlé sà, olórí ẹbí, ẹ káàsán sà.
Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ kú àná.
Yes sà. Mo ní happy new month sà.
Ẹ kú àná. Same to you.
Oṣù yìí, oṣù ayọ̀, oṣù ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa lágbára Ọlọ́run.
Àmì àti gbogbo wa.
Ẹni tó fẹ́ ṣiṣẹ́ ní site yẹn báyìí, ó máa ẹ mélòó ló kù báyìí kán parí kán da kí.
Hey!
Ẹ káàsán, ok. Báwo bẹ sọ̀rọ̀?
Olórí ẹbí, kí n tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni tó fún wa lówó lánàá, torí wọ́n ní téèyàn bá dúpẹ́, á lè gbà mí sí i. Nǹkan tó ní kọ́ fún wa lánàá, onílé fi jíṣẹ́ o. Mummy Láìtàn at everybody, mo forúkọ Mummy Láìtàn bẹ̀rẹ̀ ni o, àti gbogbo àwọn tó dáwó wípé kọ́ fún wa lówó lánàá. Ọlọ́run á bá wa bless yín lórúkọ Jésù. Ó fún wa lówó yẹn, àmọ́ lóore o, ó dẹ̀ wúlò fún wa torí gbogbo wa la fi ra ata lọlé. Mo sì ń tẹnu mọ́,
At least ata tí mo fi rà lánàá, màá sì lò for like 2 weeks torí ó pọ̀ níbi tá a ti rà. So ẹ ṣé gan, I appreciate. And mo tún dúpẹ́ lọ́wọ́ ọba lọ́la tán ní kó ṣe shirt, polo fún wa. Wọn ò rí polo yẹn ṣe. Àná mo gbé fónílé, wàláì, olórí ẹbí, mo gbé fónílé gan lánàá o, because bó ṣe rí pé kinní yẹn ò possible, bí gbogbo wa ṣe dé ló ti ń ṣàlàyé fún wa kinní yẹn ò possible, wípé kinní yẹn ò possible, shirt yẹn ò possible, pé so àwọn dẹ̀ ti bá wa gbowó wa ẹsẹ̀kẹsẹ̀. Iye tó send sí wọn náà ló dá padà fún wa lẹ́wọ̀n jẹ́ kó kọjá àná yẹn. So onílé, ẹ ṣé gan náà. Ọbalọ́la, ẹ ṣé náà, ẹ ṣé gan. And program àná yẹn, olórí ẹbí, nǹkan tí mo kàn lè sọ tí ní ká má sọ mọ́, but mo kàn fẹ́ give point kan fún bọ̀dá Yomi ni pé kọjọ olórí ẹbí ló ń pè yín, solution dẹ̀ ló ń pè yín. Àwa dẹ̀ ti mọ̀ yín láti ayé alálùmọ́lẹ̀, láti Facebook láti ń bá yín bọ̀. Ẹ ń ṣe oníkòbókòbó èèyàn. Irú àná yẹn, káná ti fún yín ní ìtì ni mo mọ̀ pọ́rọ̀ yẹn kò ní rí báyìí. So bọ̀dá Yomi, ẹ jọ, ẹ gbọ́kànlé lẹ́yìn Ọlọ́run, ẹ gbọ́kànlé bọ̀dá Yomi, olórí ẹbí, ẹ gbọ́kànlé olórí ẹbí. Ò ń dáyàn ẹni tó lórí ẹbí bá ti mú wọn ti mú ni wọn á ti mọ̀ wọn tipẹ́tipẹ́. Kò ń ṣe TikTok làwa ti mọ̀ wọn, àwa bá wọn wá látòrí Facebook ni. So ẹ jọ, ẹ work on that. Ẹ jọ, ẹ jẹ́ kó máa mọ bó ṣe ń lọ. Kò ní jẹ́ pé online lọ́ ti máa máa gbọ́ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, nǹkan báyìí ń ṣẹlẹ̀. And onílé náà, mo tún fẹ́ kí n lẹ́ẹ̀kan sí, ẹ ṣé, ẹ kú ètò àná, because ẹ jẹ́ ká rò pé kò sọ́gà pátápátá láàrin ìwà àbọ̀dá Yomi. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ ń sọ fún wa, ó yá, ẹ jẹ́ àṣebẹ̀, ẹ jẹ́ àṣebẹ̀, ẹ jẹ́ àṣebẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kí even ìgbà tá a dé inquest náà lánàá, ẹ fi wálẹ̀ pé a ti débẹ̀, ẹ ń coordinate ni, ẹ ń sọ fún wa pé a gbọ́dọ̀ kọjá ọ̀dọ̀ yín, a gbọ́dọ̀ ṣe. So I appreciate, and iṣẹ́ tẹ kọ́ lọ́wọ́ olórí ẹbí náà, òun náà ni mo fẹ́ kẹ́ tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe wà honest yẹn, ẹ jọ̀ọ́, ẹ continue ẹ bẹ́ẹ̀, ẹ rèrè ẹ lágbára Ọlọ́run. Anti justice for Mohbad yìí, èmi gbàgbọ́ pé ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Mo gbàgbọ́ pé ìyanu á ṣẹlẹ̀. So nǹkan tí mo ṣe wá sókè ni pé kí n lè dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe nǹkan fún wa lánàá, kó má dà ní pé àwọn fún wọn ní nǹkan, wọn ò dúpẹ́. On behalf of gbogbo wa, èmi ti sọ, ẹ jọ̀ọ́, ẹ ṣé gan o, a mọ̀ lóore. Ẹ ṣé gan, I appreciate yín. Ẹ ṣé gan, God bless you. Mummy Láìtàn, ẹ ṣé gan o, àgbà yín á dalẹ̀ lórúkọ Jésù, àní fojú sunkún yín pẹ̀lú àwọn tó fún wa lówó sí náà. Ẹ ṣé gan, God bless you. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ sà.
All right, thank you so much, Ìyá Ọ̀rọ̀bọ̀. Ẹ ṣé gidi gan, and ẹ̀yin náà ẹ ṣé for coming out láti seek justice for Moi, both in Ikeja, Alausa, and back to Ikorodu. Thank you so much. God bless you. Thank you. Please, let's keep our tapping.
Ṣé mo lè sọ
Let's keep our tapping and follow the host. Abi Sexy, kí lẹ sọ?
Mo ní mo fẹ́ sáré béèrè question kí n lè bọ́lẹ̀. Ẹ hold on.
Though it is not your turn, but no problem. Let's have you. Please, Aduni Ade.
Nítorí ọmọ yìí máa disturb mi, fẹ́ lọ drop ẹ̀ ní, ẹ má bínú.
All right, Abi Sexy, no problem. Can we have you?
Okay, I just want to ask about question about the inquest yesterday, about not conclusive. So I don't know, maybe you will answer me or Uncle Yomi or if somebody else. Firstly, inconclusive, but tí a ti accept, táwọn lọ́ọ̀yà wa náà ti accept pé inconclusive lọ sọ fáwọn. Mo kàn fẹ́ béèrè ni o, ṣé kò possible fún number one kí kọ́kọ́ béèrè pé ṣé autopsy táwọn bàbá ṣe, ṣó ti jáde? Number one, tó bá jẹ́ pé ó ti jáde, ṣé is it possible ìgbà tó ti sọ rí pé ó wà inconclusive, ṣé àwọn ò lè gbé tiwa bọ́ síta, ṣe understand, láti fi nà títí wọn pòkè o, nǹkan táwa bá bọ̀ ní, so kó lè mú ẹjọ́ kúrò lórí angle yẹn, ṣe understand? So ìgbà tẹ́ pé ó ti fi wọ́n pé inconclusive, ó dẹ̀ ti accept ẹ̀.
All right, ma. Let me quickly answer that question to the best of my own knowledge. The result ti jáde ti pẹ́ tí government ti ṣe, ó dẹ̀ ti read inconclusive. So wọ́n dúró de pathologist láti wá defend ẹ̀. Kò wá látijọ́ ọjọ́ yìí, ó ṣẹ̀ṣẹ̀ wá lánàá ni. So ó ṣẹ̀ṣẹ̀ wá defend the result tóun sọ by saying inconclusive. So ni àwọn questions yẹn fi ya bò. So I think the next one now will be wípé kí pathologist ti Bàbá, which is the family, kóun náà ṣẹ̀ṣẹ̀ mú títí ẹ̀ jáde, kó present ẹ̀, kó dẹ̀ wá defend ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Ok, ẹ ṣe. Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ náà nìyẹn. All right, thank you.
All right, ma. Please, let's keep power tapping. Let's keep power tapping and follow the host. Let's keep power tapping. King's Entertainment. Please, can we have your own submission now?
King.
King's Entertainment, yes.
Hello, gbogbo ilé.
Hello, báwo ni?
Yeah, a kú gbogbo ẹ̀ náà. Ọlọ́run a máa ṣe àṣeyọrí lágbára Ọlọ́run. Yeah, quick one tí mo kàn fẹ́ dá sí because wọ́n ti sọ náà, mo ti bá yín lẹ́nu ẹ̀ pé kọ́ má sọ mọ́ nípa ọ̀rọ̀ Mr. Yomi náà nínú anyway. Ṣé yeah, because ṣé rí nígbà tá a bá lọ school ńgbà míì, tá a bá wà ní class tó ọkọ, àmọye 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 student ló wà nínú class tó jẹ́ pé the same thing ló ń kọ́ àwa tá a jẹ́ student, tá a jẹ́ pé 30, àwọn kan máa first because àwọn kan máa second, àwọn kan máa third, àwọn kan all brilliant jura wa lọ. So bí ọ̀rọ̀ ṣe ń yéra wa, ó jura wọn lọ. Ẹ àwọn kan wọn ò lè máa compare ara wọn pẹ̀lú iṣẹ́ tí Mr. Yomi ṣe. Mr. Yomi, wọ́n ṣe é gẹ́gẹ́ bí investigator ni. Ó yàtọ̀ sí pé prime suspect wọn ò pa, àwọn kan rìn níta. Ṣé àwọn tá ti ń ṣe justice for Mohbad láti jọjọ yìí, èwo nínú wọn ló go far bí Mr. Yomi ṣe go far láti ọjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ justice for Mohbad yìí? Tẹ́nìkan máa tán lórí platform káàkiri pé ẹ ó gbowó jápa, ó gbowó. Ṣé owó tí Mr. Yomi tó gbà tó fi jápa, ṣé òun ló fẹ́ láwọn pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe ní ìgbésí ayé wọn? So Mr. Yomi, I give it to you, and èmi o, for me, èmi ti perceive pé nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ because I been trying to talk to you personally, but ẹ mọ̀ mi mọ̀ bóyá ẹ máa ń busy ni, bóyá ẹ mọ nọ́mbà mi ni. Ṣe ẹ understand? So any investigation tẹ bá ṣe, anything tẹ bá ní, ẹ má sọ lórí social media mọ́. Ẹ jẹ́ kó wà pẹ̀lú yín, pẹ̀lú maybe you want to talk to the àwọn adájọ́ àbí àwọn lawyer, àwọn legal team, you understand? Because the more you talk on social media, àwọn náà wọ́n máa lọ strategize pé okay, kí ni nǹkan tá a lè ṣe fún bọ̀bọ̀ yìí? Ṣe you understand? So ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Send your message down so that I can pick it up. Just say you're not.
Okay, I will do that. So ẹ ṣe gan. So wọ́n sọ̀rọ̀ lórí autopsy tí bàbá ṣe. So Mr. Onílé, ó dà pé wọ́n ti dáhùn question yẹn because autopsy tí bàbá tó bá ti jáde náà, wọn ò lè tí ì gbé jáde until kí pathologist wọn kó defend èyí tó wà lọ́wọ́ wọn. Mo jẹ́ láti bí Mr. Abo ṣe gbé bóyá question bọ̀bọ̀ ẹ̀ dáadáa lánàá, in case tí autopsy result bàbá tó bá máa jáde, you understand? So Ọlọ́run á fún wa ṣe o gbogbo. Yeah, thank you. Yeah. So
All right, thank you very much, King's Entertainment.
Gbogbo, yeah, ẹ ṣe gan. Nǹkan tí mo kàn fẹ́ chip in nìyẹn. So Mr. Yomi, màá send message sí yín nísìnyí, ṣẹ́gbọ́n.
Ẹ ṣé sir. All right. Ẹ ṣé sir. Let's keep power tapping. Let's keep power tapping. Adonia Day, can we have you now, please? I love Allah. Can you mute? I love Allah. Can you mute? Adonia Day, are you there?
Yeah, yes, I am here. Ẹ káàárọ̀ gbogbo ilé o. Good morning, everybody. Five things ni mo kàn fẹ́ sọ, and I don't know. Mr. Yomi, thank you for being there for us. Iṣẹ́ Mr. Yomi yàtọ̀ sí àwọn tí wọ́n wà lórí platform tó jẹ́ pé wọ́n ń ṣe program. Mr. Yomi go into the main matter ní láti lọ wá àwọn loopholes tó jẹ́ pé àwọn èèyàn ò tètè get, àwọn nǹkan tó jẹ́ pé àwọn èèyàn ò fojú sí.
Òun ni Mr. Yomi ń lọ fún. And wọ́n dẹ̀ ti rí pé ẹni yìí, ó dà pé gbogbo nǹkan tó ń sọ, ó dà pé àwọn ibi táwọn máa ti já sí kòtò ni. Òun lẹ ṣe rí pé wọ́n lè pa wọn yẹn. People that they are saying it pé wọ́n attempt láti murder wọn, ẹ gbàgbé ẹ̀, because wọ́n rí pé ẹni yìí, àwọn ibi táwọn èèyàn tí àwọn èèyàn ò fojú sí, ẹni yìí ń fojú sí, and àwọn nǹkan táwọn ò expect làwọn ń get láti ọwọ́ ẹ̀. Definitely they will be after his life. Àwọn tó ń bú wọn yẹn, àwọn ò ṣe lọ ṣe, ó yẹ káwọn lọ ṣe ni now.
Everything wa okay.
Ẹ understand? Ẹ lè jókòó sínú ilé yín, kẹ máa expect kó máa mú information wá fún yín, kẹdẹ tún máa slot ẹ at the same time. Ipò sá májámásá lèèyàn máa fi máa kíkanjú. And I'm not blaming for being leaving Nigeria immediately láti wá ibi tí wọ́n lè fara pamọ́ sí. Tó bá fara pamọ́ síbi tó wà yẹn, tó ń ju òkò, ó sì better ju kó wà Nàìjíríà kó máa jókòó lọ, tó mọ ibi tó lè wá wọn sí. And Mr. Yomi, ẹ jọ̀ọ́, any information tẹ́ bá ní, like I said, ẹ má ju gbogbo ẹ̀ síta for now. Èyí tẹ́ mọ̀ pé tẹ́ bá jù, ó máa fún wọn lẹ́fọ̀ọ́rí ìtúlu, òun ni kẹ́ jù tó máa tún máa fi sáré kàbàkàbà. Then àwọn tẹ́ fi ṣe, àwọn tẹ́ ní kó máa front fún yín bíi Mr. Onílé àti àwọn tó kù tí mi lè dárúkọ, ẹ jọ̀ọ́, ẹ láti wà very careful. Òjò tó pa Mr. Yomi náà ló máa ní wọ́n máa tún fẹ́ lò láti fi pẹ̀yìn náà. So ẹ láti wà very careful tẹ́ bá ń lọ Òṣòdì, ẹni Mushin lẹ ń lọ, so that ẹ̀yin náà lè wà, ẹ lè wà safe. To everybody that has contributed, thank you so much. God bless you guys. Àwọn tí wọ́n dìde tó ṣe takuntakun bíi àwọn ẹ̀ tó ṣíwájú ogun, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ ní mọ bójú ọmọ. Then the next one is Aunty Karimo. Ẹ má wo ìwà tí ìyá Mohbad wù lánàá. Ìyá Mohbad wà under spell ni o. Wọ́n ti sọ ìyá Mohbad di steering mọ́tò tó ń yí lọ síwájú, yí lọ sẹ́yìn. Ọ̀rọ̀ ẹ̀ dàbí a máa máa yí bí steering ni. Òun lọ̀rọ̀ ìyá Mohbad lọ́wọ́ yìí o. Bàbá yẹn gan máa ti mọ̀ pé bí ìyá Mohbad ṣe kúrò lọ́dọ̀ Wùmí yẹ tó wá káwọn tó ṣe gbogbo ẹ̀, ẹ rí i pé bàbá yẹn ò rí lè fojú sílẹ̀. Ara ń sọ̀rọ̀ fún bàbá yẹn pé eléyìí ó tún máa jápa lọ sọ́dọ̀ wọn padà. Kò ń ṣàwọn náà o, iṣẹ́ tó ń ṣe lórí wọn ni o. Ṣé mo pé iṣẹ́ ọ̀ràn ẹ̀yìn sì kò ràn Mr. Yomi, kò ràn Láti Snare, kò ràn, ẹ understand, kò ràn a lot of àwọn èèyàn tó expect kò ràn, nítorí pé àwọn náà ń sá eré fún ara wọn. Ẹ understand? Ìyá Mohbad ó ti wà perplex, kò mọ nǹkan tó máa ṣe mọ́. So gbogbo iṣẹ́ táwọn fún ara wọn ń ṣe sára wọn, mi rò bóyá ó ṣiṣẹ́, because àwọn gan tí wọ́n ti jègún mọ́yán from the beginning. So no matter what, nǹkan tó bá wù wọ́n kọ́ fẹ́ máa ṣe sí, kò lè really ṣiṣẹ́ lára wọn. Àwọn tí wọ́n ti ẹ mọ nǹkan tó máa ti mú lára ìyá Mohbad tí ò ní mọ̀ ni, tó yẹ pé wọ́n máa fi ṣe bíi steering. So ìyá Mohbad lánàá tí mo rí pẹ̀lú Wùmí, I was like, "Oh my God, kí ló ṣe woman yìí báyìí? Ṣé owó oúnjẹ ló tún ti tán ni, àbí kò ní lè gbé, àbí kí la máa sọ pé ó tún mú un padà lọ síbẹ̀ yẹn?" Ṣẹ́rí, you just have to
Kashi, can you mute? Kashi, can you mute, please?
You just have to work with Mr. Yomi for now. Bóyá ẹ̀yin náà ní information tẹ́ fẹ́ fún Mr. Yomi, bóyá Mr. Yomi náà ní ìtọ́ máa béèrè lọ́wọ́ yín. Ẹ try láti communicate pẹ̀lú wọn. Mr. Yomi, ẹ má fojú di Mr. Lati o. Mr. Lati will keep your secret.
Secret is secret lọ́dọ̀ wọn. Àfi tẹ́ni yẹn torí ẹ̀ bá burú, torí ẹ̀ gbalẹ̀, tí ẹ̀fọ́rí ìtúlù ń ṣe ní Mr. Lati lè wò pé òkè ó ti sọ̀rọ̀, èmi náà máa sọ̀rọ̀. Kọ́dẹ̀ tó sọ̀rọ̀, ẹ máa sún wọn, ẹ máa sún kò gírí, not because he's here. Látàyè Facebook ni. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, like you said you are not going to relent, and I really say thank you for that. Lọ ọ̀dọ̀ wọn sì yìí, wọ́n ti mọ̀ pé ẹ mú Yọ̀mí kúrò lọ́nà. Tẹ́ bá ti mú Yọ̀mí kúrò lọ́nà, gbogbo wọn máa wà perplex, wọn ò ní mọ̀ nǹkan tó máa ṣe mọ́. Irọ́ dẹ̀ náà pa o, igbá náà pa, ẹnì kò ń pa o, wọn ò lè rí yín pa o. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí, ọwọ́ ìkọ̀kọ́nù wọn ò ní kán anybody lágbára Ọlọ́run. Àdàbí tó bá yẹ pé kò ṣe justice for Mohbad là ń ṣe. Àwọn ẹlòmíì tó bá dẹ̀ wà tó mú tó ń sá sábẹ́ justice for Mohbad.
Àdúrà, can you mute? Àdúrà, mute.
I think she can't hear you.
Àdúrà, can you mute?
Àǹtí Àdúrà, wọ́n ní kẹ́ mute. Oh God. So gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́, a kó wọn sábẹ́ ìṣọ́ Ọlọ́run, kọ́lọ́run bá wa dáàbò bò wọ́n. Kí ẹlẹ́dàá Mohbad kó dáàbò bo gbogbo wọn. Kò sẹ́ni tó dùn mọ́ nú o pé à ń fa story yìí lọ, fà ń fà bọ̀. Then regarding to inquest ten sọ lánàá, ó dàbí pé máa yẹn orí ẹ̀ ti gbalẹ̀.
Ẹ jọ, ẹ one minute. Adunni.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, fún mi ní one minute bí.
Oh, okay, sir.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ka sà.
Ẹ káàsán.
Yes sir, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò lórí topic Mr. Ibo kí Mr. Ibo máa lọ. Ṣe rí pathologist, ẹ jẹ́ ká mọ́rọ̀ wọn. Nurse òun àti Wùmí, gbogbo nǹkan mẹ́rin lẹ́yìn kẹ́ jẹ́ ká máa pariwo síta.
Òun náà sọ lọ́wọ́.
Pathologist yẹn, irọ́ ló wá pa fún wa. Nǹkan ẹ jẹ́ ká fọ̀rọ̀ Mr. Yomi sílẹ̀. Ọlọ́run ti ṣe, Mr. Yomi ti wà safe. Ṣe get? So that I máa go back. After 2 hours already. Ṣe get? Ẹ ṣe gan.
Hello.
Like I was saying, nǹkan tí mo fẹ́ mẹ́nu lé náà ni wọ́n sọ yẹn. Ṣe rí, tí ó bá ṣe pé inú wọn bu wọn rọrùn sá, gbogbo question tó ń béèrè lọ́wọ́ wọn ní àárín wọn kọ́ get answer, accurate answer fún wa. Wọ́n dẹ̀ ti ní tí a bá gbé, wọ́n ní tá a bá gbé body yẹn lọ sí outside the country, the same inconclusive answer náà ló máa fún wa. Ẹ kó jẹ́ ká ṣe yẹn. Ìlú òyìnbó, tẹ́ bá gbé dead body 100 years lọ síbẹ̀, wọ́n máa sọ ikú tó pa ẹni yẹn, wọ́n máa rí nǹkan tó ṣe é lọ sí. So why tó bá jẹ́ pé yẹn náà la máa kówó pọ̀ tá máa ṣe, kó jẹ́ ká ṣe, because àwọn people yìí, they trying to tell us pé Nàìjíríà ò safe fún wa láti ṣe whatever nǹkan tá a bá fẹ́ ṣe láti find out the truth and justice for this person. Tó bá yẹ pé yẹn náà lọ fẹ́ ká ṣe wọ́, gbogbo àwọn tó bá ń fẹ́ lọ síwájú Jerusalem ni àwọn náà máa ṣe kí ni, wọ́n máa wá bó ṣe máa dán. So we will have to do that. Tó bá push wa to that extent, or tó bá fún wa ní chance, tó bá fún wa ní doubt of mind pé as a government they are ready to say the truth out, but tó bá ti ṣe yẹn, àwa náà ready láti bá wọn pò dé anywhere. Ẹ ṣé.
Thank you. Deborah.
Ẹ ká sọ.
Wow.
Mo kí gbogbo ilé o.
Addicted, can you mute?
Mo kí gbogbo ilé pátápátá. Gbogbo àwọn panelists, gbogbo àwọn commentator.
Addicted, can you mute?
Justice for Mohbad. Brother, tí mi ò ní kankan láti sọ. Bọ̀ nǹkan tí mo kàn fẹ́, mo send post VDM kan sí yín láàárọ̀, iṣẹ́ ti kà.
Yẹ kò yé mi.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣé ẹ mọ̀ pé VDM sọ yí pé, ṣé ẹ mọ̀ pé bọ̀bọ̀ kan tí bóyá bọ̀bọ̀ ni interior, ṣé kíni, minister of interior tí mo ní VDM post ńgbà yẹn, tó sọ nípa ẹ̀, tó sọ pé ó ń ṣiṣẹ́, pé ó ń work, so wípé ìgbà tó ń complain nípa Kuje prison, pé nǹkan kan kù díẹ̀ káàtó ń bẹ̀, wípé ó ṣàtúnṣe bẹ̀.
Gbà tó ń complain nípa wípé then ní pé nípa passport, iṣẹ́ tí ó ti ó ṣéjì sí ti wà. Then ó wá ní pé ó dẹ̀ tún ti sọ fún bẹ́ẹ̀ yẹn pé wọ́n ti suspend àwọn méjì ní àwọn tó ń ṣiṣẹ́, àwọn kíní mo ná, àwọn warder. So àwọn kọ àwọn warder yẹn pé wọ́n ti suspend àwọn méjì nínú wọn. So now, nígbà tí wọ́n wá ní fídíò náà, wọ́n wá béèrè lọ́wọ́ àwọn warder yẹn lánàá yìí pé wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ka ẹ̀ understand ẹ̀, bóyá ẹ̀ click lé.
Ìwọ náà kà á ń bẹ̀ yẹn.
Ẹ yẹ kí n kà á. So pé ìgbà tó wá béèrè lọ́wọ́ àwọn warder yẹn ipe ó wá sọ ipe ó wá sọ ipe online news ni, ipe online. Ẹ jẹ́ kí n click lé kẹ́ lè understand nǹkan tí mò ń sọ. Kẹ́ mọ ibi tí Nàìjíríà ti corrupt dé ni o. Ó ní, "My people, we are finished o. See Nigeria. Then ask oga of prison if he was suspended based on the news from the Ministry of Interior. He say na social media suspension and in real he wasn't suspended. Shey una dey see Nigeria?" Ṣé understand bẹ́ẹ̀ yẹn? "My people, we are finished o. See Nigeria. Dem ask oga of prison if he was suspended based on the news from the Ministry of Interior. He say na social media suspension and in real he wasn't suspended. Shey una dey see Nigeria?" So whereas kíní Ministry of Interior yẹn dẹ̀ ti sọ fún Very Dark Man yìí pé wọ́n ti suspend àwọn méjì lára àwọn ní kíní prison yẹn, ní kíní àwọn tó wà involve lórí kíní tó wà ní charge, as in a nutshell, àwọn warder. So pé wọ́n ti suspend àwọn méjì ńbẹ̀ lára àwọn ọ̀gá wọn ńbẹ̀. Náà wọ́n náà wá béèrè lọ́wọ́ àwọn rep wa, ṣé rep mo ní Very Dark Man lọ lánàá, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ́n suspend ẹ̀? Wọ́n ló wá sọ yìí pé wọ́n ò suspend o, wípé social media rumors ni, pé social media news ni, pé òun wà suspended. Ọ̀gá interior yẹn dẹ̀ ti sọ fún Ministry of Interior, dẹ̀ sọ fún Very Dark Man pé òun ti suspend àwọn méjì, pé ṣé ti bẹ̀rẹ̀, pé wádìí ti bẹ̀rẹ̀, pé wọ́n ti suspend àwọn méjì. Imagine, lẹ́yìn tí Very Dark Man tó tún praise ní o. Kẹ́ ẹ wo bí tí Nàìjíríà, kẹ́ ẹ wo game tí Nàìjíríà ń play.
Mo escaper.
Ah, ẹ̀rọ sa ẹkú gbogbo wa tó tóbi látẹ̀kọ́. Ó kí gbogbo ilé o. Ọlọ́run á dúró ti gbogbo wa.
Nàìjíríà ti finish.
Kò ní tiwa. Ẹ rí gbogbo ohun tí à ń gbọ́ yìí, kò yẹ kó jọ wá lójú. Àmọ́ ibi tá a ti ń bọ̀, àmọ́ ibi tá a dé, àmọ́ ibi tá a ń lọ. Ṣe rí, mo kàn ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn. Kò sí bí èèyàn búburú ṣe lè pọ̀ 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 tó, a sì máa rí díẹ̀ nínú àwọn èèyàn yìí tó máa gbé òtítọ́ dání. So àwọn tó bá gbé òtítọ́ dání ló mọ ibi tí wọ́n ń lọ. Kò sí ẹni oníkálukú wa, èyí tó bá máa gbé irọ́ dání, á mọ̀ pé irọ́ ló ń gbé dání.
Ẹ power tap, ẹ share.
Á mọ̀ pé òótọ́ ló ń gbé dání. So ohun tó bá pé oníkálukú lẹ jẹ́ kó oníkálukú ṣe. Ìpàdé wa máa dọ̀run, oníkálukú máa lọ jíyìn iṣẹ́ tó bá ṣe nílé ayé. Oníkálukú tó ń ṣe é, ó ń ṣe dọmọ ẹ̀ ni. Oníkálukú èyí tó bá ṣe òun náà máa fi bá ọmọ ẹ̀
Kí ló dé tẹ́yìn fans mi ò kí ń fẹ́ máa fún mi gift ń bí báyìí? Ẹ kì í fi gift báyìí mi ṣeré rárá. Ẹ kálá fún mi gan lórí gift. When it comes to gift, ẹ máa ń kálá fún mi gan nítorí pé mi rẹ̀ kì í sọ̀rọ̀ ni. And that's all we have to support ourselves. A bá lọ sórí platform mi, gift yẹn náà máa máa lọ gbàràgbàràgbàrà. Bẹ́ẹ̀ lọ́dọ̀ títí wá ń bí, èmi nìkan lẹ máa ń kálá fún. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Àlàdé aláfọyẹ wà pé serious case la máa ń sọ̀rọ̀ náà máa ń sọ lórí ọ̀dọ̀ yín bí báyìí. Àwọn èèyàn máa ń serious pa ni. So bóyá ìjẹ́ ni, ẹ má bínú, wọ́n máa fún yín sìn. Yà ẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin host tó gbé òtítọ́ Mohbad. Ọlọ́run á wà pẹ̀lú yín, ilé àti ọ̀nà ẹ̀ kò ní bàjẹ́. Mo ọpẹ́ mi pàtàkì tó wá lọ sọ́dọ̀ Mr. Yomi Fabiyi.
Ẹ máa jẹ́ kójú platform.
Mr. Yomi Fabiyi, Ọ̀run á máa dúró tì yín, ẹ̀ ní jábọ́ lágbára Ọlọ́run. Torí ó pẹ́ tí àwa ń wò yín lórí sinimá, a dẹ̀ tún máa ń wò yín, a tún máa ń wo gbogbo ìgbésẹ̀ tẹ́ máa ń gbé fẹ́ kí ìyà kó jẹ olótìtọ́, olódodo ènìyàn. Ṣé lórí gbogbo ìgbà tí mo ti ń pẹ́ tí mo máa ń tẹ̀lé yín, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fọ́gà yín ìgbà tí mo tó ṣì wà láyé tó sick. Mo ti ń wò pé èèyàn gidi lẹ́nu yìí. Àyè tó tún ṣe ìdí Mr. Kí lórúkọ ẹ̀, Ìjẹ̀ṣà náà. We all see all your efforts on it. And gbogbo wa rí pé àwa rí pé gbogbo ọ̀nà tẹ́ ń tọ̀, òtítọ́ lẹ máa ń gbé dání. Ó dẹ̀ jẹ́ kí gbogbo wa like yín. Ẹ̀rí kò sí ènìyàn láyé yìí tó bá gbé òtítọ́ dání, á mọ̀ pé òtítọ́ lòún gbé dání. Ẹni tó bá dẹ̀ gbé irọ́ dání mọ̀ pé irọ́ lòún gbé dání. Àfi tá a bá kàn fúnra wa. Ó yẹ yín tó Ọlọ́run kí ohun tó ní kálukú bá ti mọ̀ ọ́n ṣe, ẹ jẹ́ kó máa ṣe. Tó bá pẹ́, èèyàn oníkálukú á jèrè wa ẹ̀. Ẹ ti gbọ́, ọ̀gá tó jábọ́ lágbára lọ́wọ́ ní mú wọn ní rí yín mú. Ìlú yẹn wọ́n ti fẹ́ di ìlú èèwọ̀ tó jẹ́ pé ohun tó bá wù wọ́n náà lè ṣe, ẹni tó bá wù wọ́n lè padà nù. Ìdí nìyẹn tá ṣé ìgbà tí kí wọ́n porúkọ ẹ̀, president Nàìjíríà, Amẹ́ríkà sọ pé Nàìjíríà is a zoo, ṣé ó purọ́ wáyé? Because a kàn ń pa ńgbà tó kàn ń pààyàn dàní ẹni wọn tiẹ̀ ní sympathy pé ẹ̀jẹ̀ ẹ̀mí èèyàn kan lélẹ̀ tẹ́ ẹ̀ lè dá tẹ́ ẹ̀ ń padà nù. Ẹ wá máa gbìyànjú láti máa fi cover ara yín torí pé ẹ wà nípò. Ẹ ti gbà pé Ọlọ́run wà lókè tó ń wo ní kálukú. Àwọn Awólọ́wọ̀, àwọn Akíntọ́lá ń gbà yẹn, àwọn dà lẹ́nu. Gbogbo àwọn alágbára ìgbà yẹn dà? Abacha, gbogbo wọn dà lẹ́nu. Babangida wà lórí ìdí tó sì ń jìyà ẹ̀ṣẹ̀ ẹ. Gbogbo wọ̀nyẹn, wọn kì í rò ó. Wọ́n ti bìlì pé tó bá ti yá ẹ, àwọn àṣegbé làwọn máa ṣe. Kò sáṣegbé bí kankan o, àṣepamọ́ ló wà. Ọ̀rọ̀ adúró ti ẹ̀yin tẹ́ bá wà, tẹ́ bá dúró ti òtítọ́, tẹ́ gbó òtítọ́ dání, ọ̀rọ̀ adúró tì yín, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní fọmọdé lágbára Ọlọ́run. Mo ní kí n wá kí yín, ẹ ṣé gan, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé
Ọlọ́run á wà.
Radiant. Rodiant.
The Radiant Joely.
Radiant.
Ẹ káàsán everyone. Mr. Lati, Natisle, ẹ káàsán.
Ẹ káàsán.
Mo yín lórí Facebook, though mo kì í wá sórí. This is my first time anyway tí màá wá sórí page yìí. Mo dẹ̀ fẹ́
Most of you orí Facebook ní gbogbo yín ṣe mọ̀ mí.
Ẹ torí ìgbà yẹn lẹ̀ ń jà, so torí ẹ̀ la
Ah, èwo ni ìwé wọn ṣe nǹkan lójú
Ẹ̀yin àtàntí yín, ìgbà tẹ̀yin àtàntí yín ń jà, ìgbà yẹn la fi mọ̀ yín.
Àti parí ìjà, mo kàn ní nǹkan tí mo ṣe lọ́wọ́ náà ni.
Ẹ
Àti Ramolari ò tí ì settle ìjà wa.
Ẹ pẹ́ madam yẹn ti jàre, ẹ pẹ́ pátì, kò sí point, honestly.
That's why I'm here. That's why I'm here.
And I dey appreciate nǹkan tẹ̀ ń ṣe. I appreciate everyone, o, all the commenters, the panelists, Sister Karimo Shewa, Odile, Mr. Yomi, everyone, everyone. I appreciate ẹ ṣé tẹ́ fún mi ní opportunity because this is my first time of coming up. Anyway, èmi kàn ní one question tí mo fẹ́ béèrè ni o, and mo fi pé kò sí dumb question. And the question mi ni pé bí wọ́n ṣe sọ pé wọ́n suspend inquest, right? Ṣé kò possible kí wọ́n channel case yẹn lọ sí court directly? Because téèyàn bá lọ sí court, tó máa fún yàn ní judgement, tí judgement yẹn gan téèyàn ò bá wà.
Ẹ má sọ̀rọ̀ jù. According to our information, ó dà pé kóòtù tá a fẹ́ lọ náà ló stop ẹ̀.
Oh, I see.
It could be for our own good.
No, I get it right, sir. I can down alone.
Okay.
It's a separate court that àwọn yẹn lọ. When they went to coroner inquest, they wanted to join in through an NGO, and the judge made a ruling that he will not be accepting them to be part of those that I want to fight for justice or whatever position they want to take. And they felt aggrieved.
No.
And they have right to approach a higher court to appeal the case and tell them that why ti kàn ṣe máa yọ wá bẹ́ẹ̀ nǹkan tó sọ̀rí. So the judge yẹn tó lọ bá ní high court, ìgbà tó gbọ́ submission àwọn lọ́ọ̀yà yẹn, tó rí àwọn ẹ̀rí tó mú wá àti nǹkan tí judge coroner inquest sọ, then the judge gave a ruling, stay of action ló ń pè, stay of proceedings, that kí adájọ́ yẹn Maybe adájọ́ yẹn fúnra rẹ̀ ni or through any of our representative kan wá defend ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n níwájú òun wípé ẹ deny our people in the right láti bail, láti join, just like ibi dàgbà tẹ́ pé wọ́n ń sọ nígbà yẹn pé kán mú public lawyer wá. Tó bá yẹ pé àwọn náà fẹ́ dàbí public lawyer because NGO ló fẹ́ represent, tó bá yẹ pé báwa ṣe fẹ́ mú public lawyer wá sí tí wọ́n wá ní wọn ò fẹ́ gbà wá wọlé, then we go to a higher court and make a ruling. But nǹkan tí inú mi ṣe dùn ní pé tí Ọlọ́run tẹ́ ẹ̀ mọ́re tọ́lọ́run ṣe fún wa ní orí platform yìí ni pé ká ní platform wa ni a fẹ́ wọlé tán deny, táwa lọ sí higher court láti gba injunction, don't be surprised that people will twist it immediately ipe àmọ́mọ́ gba ẹ̀bọ̀dé àwọn alájẹ́ kọ́ stop coroner inquest because as just and it will have been hot. And don't you be surprised that many, many people from this platform tí wọn bá dúró dáadáa, wọn ò ní bàbá tó máa kẹ̀yìn sí Mr. Lati àti gbogbo wa pé, can you imagine? So ẹ̀yin gan anti justice ní ẹ̀yin lẹ jẹ́ kó stop coroner inquest, because people, when they hear things, they don't process it. They believe everything is about social media. So nǹkan tí mi ń sọ ẹ̀yọ́ kọ́ dùn pé Ọlọ́run kó wa yọ, kò ń ṣe platform yìí true pé a fẹ́ gbé lọ́ọ̀yà tí wa wọlé, torí tí a bá fẹ́ gbé lọ́ọ̀yà wọlé náà, they are likely to deny us in the first place. And bó ṣe lọ court náà làwọn náà máa lọ court tọ́ni máa stop ẹ̀ pé ẹ kọ́kọ́ dáwọ́ nǹkan tẹ̀ ń ṣe yẹn dúró ná, ẹ wá sọ reason tẹ́ fẹ́ káwọn people ìwọ́nú bẹ̀. So adájọ́ coroner inquest yẹn ló máa wá lọ sí through representative court yẹn ìdí tí wọ́n ṣe fẹ́ káwọn yẹn wọlé. Tó bá dẹ̀ ti sọ ní tó bá sọ ní court yẹn, tó bá ní kó gba àwọn lọ́ọ̀yà àwọn NGO yẹn wọlé, lẹ́sẹ̀kẹsẹ̀ coroner inquest will return. But of course, that is táwọn àwọn court eléyìí tí wọ́n bá lọ, wọ́n lè má lọ.
Ṣe ti gbọ́? That is that.
So which means there's still hope, right? There's still hope.
Yeah, if the coroner inquest respond quickly before it will lead to àwọn ṣe sáàbù wọn lẹ́lẹ́kejì, ẹlẹ́kẹta, high court judge bẹ̀rẹ̀ sí threatening wọn òkè wọn máa rule kókó gbà wọn wọlé lẹ́yìn wọn tọ́ba ti yọjú, tọ́ba dẹ̀ wá rule yẹn, then they can now resume after them.
Yeah, that is that.
But of course, this is Nigeria and it is mo sọ pé ọlọ́pàá ló àwọn náà la máa force, torí tọ́lọ́pàá, iṣẹ́ ọlọ́pàá máa wà faster. Ìdí tọ́lọ́pàá ò ṣe ti sí sọ pé okay, àwọn arrest èèyàn up until now, àwọn charge èèyàn sí court up until now, it's still, ó ṣe amaze me, it's still amazing. And ọlọ́pàá ò ń ṣe àwọn kò ṣe institution tá a lè challenge. Ọmọ yẹn sọ pé gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú àwa yìí, pẹ̀lú bóyá jẹ́ pé mo ti risk life wa lọ bí bá wọn physically sọ nǹkan tó wà bẹ́ẹ̀ fún wọn, àwọn life ẹni ẹlẹ́ni, put it on the line, address wọn gbogbo, it's a huge thing. Tó bá tún wá sọ pé lẹ́yìn gbogbo eléyìí wọn ò ṣe kankan pa ẹ̀, táwọn aráàlú bá kọjú sọ́lọ́pàá, definitely àwọn èèyàn káyé ti mọ reason tí wàhálà fi ṣẹlẹ̀, because ibi eléyìí àwọn preamble ní gbogbo eléyìí. Àwọn tọrọ báwọn ti ní agbára, àwọn ti dáwọ́ bò, wọn ò lè kọ, wọn ò lè kájọ gbogbo Nàìjíríà. They cannot cajole all the governors, they cannot cajole all the senators. Àwọn governors tó bá lè kó sí lórí, tó lè jẹ́ kó gbẹ́bọ̀dè, wọ́n lè kó sí lórí, but it will get to a stage that they cannot get all the police. And we're gonna risk everything, but we must be very methodological about it. Kò ń ṣe eré, it's not on social media. Ọgbà àwọn ẹ fi owó ìtàwọn yẹn sọ yẹn. Let's follow the right information, let's follow the right step. Kọ́lọ́ ọkọ̀ bá a ṣe kára wọn ta lè dúró tì gangan, because to get who to trust, trust is a very very strong currency. Òun ló le jù, is the strongest and the most expensive currency. Kò ń ṣe owó yẹn lè máa bá lọ́wọ́ ẹ̀.
Mr. Muyiwa, ah, Mr. Yomi, ẹ ṣe ní ṣó ẹ dáhùn lóhùn ṣókí.
Tó ti yẹ yín báyìí sí, ẹ ti understand? So that is what I want us to do, because that is who they are. And gradually, ẹ máa bẹ̀rẹ̀ sí lójú àwọn èèyàn gradually, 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 until we get to where we're going. Thank you.
Ẹ ṣé. Thanks for the clarification. I appreciate.
Yeah, that is that for that. Thank you very much.
Thank you, sir. Bye.
Mommy, mommy, mommy.
Hello sir, ẹ káàsán sà o, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o. Ẹ kú iṣẹ́ takuntakun náà, ọ̀dà Làtí, ọ̀dà Yomi, ẹ̀yin náà ẹ kú iṣẹ́ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Mr. Onílé náà, wọ́n gbìyànjú lánàá, àti Mr. Rifa náà, gbogbo wọn gbìyànjú. Àrí èrè ń bẹ lágbọ́rọ̀ Ọlọ́run, ọmọ ológo wa, wọn ò ní kú, wọn ò ní kú pín o. Àwọn ọmọ ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó burúkú. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Ẹ kú iṣẹ́ gan ni o, bọ̀dá Làtí. A máa ń wò yín dáadáa dẹ̀, àwa ò kì í fi bẹ́ẹ̀ wá sókè, ìsàlẹ̀ la máa ń dúró sí. So ẹ kú iṣẹ́ sà. Àrí justice gbà lórúkọ Jésù.
Ẹ ṣé gan ma. Thank you very much.
Yes ma. Yes ma.
Mọ́mí Kọfí.
Ẹ káàsán everybody. Mi mọ̀ bóyá máa gbọ́ mi báyìí.
Ṣé ti wà lórí bẹ́ẹ̀dì?
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Mi ì lè sọ̀rọ̀ sókè.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
All right. Ẹ káàsán everybody. So even nǹkan tí exactly nǹkan tí Mr. Yomi tán sọ ń sìn, mo ti ṣe fídíò lé lórí láàárọ̀ yìí. Mo ti ṣàlàyé síbẹ̀ because mo discover wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, then gbogbo bí Wùmí bó ṣe ń fi ọ̀rọ̀ àná yẹn spite everyone lórí social media. Ṣe rí Wùmí, ó kàn hijack nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, ó fi ń spite everyone lórí social media. Hence nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn ó ṣẹlẹ̀, ṣó ti yín? As in báwọn èèyàn ṣe were emotional, torí most especially bí Wùmí ṣe ń ṣe yẹn, so àwọn èèyàn wá fi feel pé bóyá, ah, ó ti tán o, ó ti parí o, kinní kan o, Wùmí ti win o. Nǹkan tó ń picture tó ń fún wa lánàá nìyẹn.
Mo rí gbogbo àwọn èèyàn ọmọ ẹ̀yìn rẹ̀ lórí Facebook tó ń celebrate.
Yes, wọ́n celebrate ẹ̀, ṣe mọ̀ nǹkan tó fi jẹ́ káwọn èèyàn kí kó fi ibi tó bà lára àwọn èèyàn lánàá yẹn kò easy, ṣó ti yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, torí wípé exactly nǹkan tí Mr. Yomi ó kó má dà pé bóyá mò ń repeat ẹ̀. So tí but 2 weeks ni wọ́n sọ wípé wọ́n fún wọn, wọ́n náà fún wọn ní 2 weeks láti fi settle dispute tó wà láàárín judge coroner àti àtàwọn Bankole and Smith, ṣó ti yé yín? So tó má ti wọ́n ní within 2 weeks ó yẹ kán ṣe wọ́n máa settle ẹ̀, as in high court ó máa pè wọ́n pé nǹkan tó rí tí judge coroner inquest tó rí lọ́bẹ̀ tó fi wà rọ̀wọ́ tó fi gbà wọ́n láàyè kán fi take part nínú justice for Mohbad. So bó bá ti ṣe jẹ́ nǹkan tí judge yẹn bá rò, nǹkan tó bá reason tó ṣe allow wọn, á ṣàlàyé fún wọn ní judge ìyẹn ní high court. Ìyẹn ò dí kinní lọ́wọ́, but ó pọ̀ kàn stop wọn wípé ó yá, ẹ wá ṣàlàyé, a máa wá ṣàlàyé, ṣó ti yé? Ìyẹn ò mean wípé bóyá ẹ wò mí o, ó ti gba trophy tó lóun fẹ́ gbà. No, kò tí gba trophy. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ láwọn tí gbogbo àwọn tí wọ́n tí rojọ́ sì máa wọ́n yìí máa re invite wọn, wọ́n yìí máa invite wọn, ṣó ti yé yín? So mi kàn tẹ̀ wọ́n pé Mr. Yomi wọ́n máa mẹ́nu lọ síbẹ̀. Mo sì ní pé kí n wọlé because mo ti lọ sórí àwọn platforms bíi méjì lẹ́yìn tí mo ti ṣàlàyé fún wọn, ṣó ti so ẹ ṣé everybody.
Thank you so much, ma. Thank you. Ẹ ṣé gan. Mr. Latida, èmi fẹ́ máa tẹ̀síwájú. I need go now. I want to believe I've been able to come here and explain myself. So I want to say thank you to everybody for listening. Mr. Lati,
Yeah.
Mi ti ṣetán, mi fẹ́ máa tẹ̀síwájú báyìí. I've got some things to do.
Èmi gan máa ṣe tán láìpẹ́ yìí.
All right, so guys, thank you so much. I appreciate you all.
Thank you gan, Mr. Yomi. So that's that for that.
Mi ò gbá láyè tí Mr. Yomi ṣe o.
Ṣọ́ ṣàlàyé kan ni. Ṣùgbọ́n ilẹ̀ ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀.
Mo rò pọ́n náà ṣàlàyé kan ni.
Àlàyé wo? Kò yé mi. Àlàyé wo lẹ́yìn fẹ́ mọ̀nà?
No, ìgbà tán sọ pé that is that for that, pé kinní kan, mo fi pé bóyá ó tún ní anything tán wá sọ ni.
No, kò sẹ́ni tí a ṣẹ́tù ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ náà la yanjú. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ náà la yanjú. Ọ̀rọ̀ bí wọ́n ṣe attend síbẹ̀ lánàá náà la yanjú. Ẹ ló ṣe ti sọ̀rọ̀ tán ni Ọlọ́run jẹ́ sọ̀rọ̀ tán.
All right, it is well. Ọlọ́run á ṣàánú wa.
Wọ́n dẹ̀ ti apologize sí nǹkan tó ṣẹlẹ̀ lánàá. So wọ́n ti apologize, so we sort things out, we sort it out. Owó ni kókó sọ̀rọ̀.
Yeah, brother, mo fẹ́ sọ̀rọ̀ ni mo ọlágbójú ọ̀nà mo wà, network mi ò dáa, mi ò mọ̀ bóyá àwọn èèyàn ń gbọ́ mi báyìí.
À ń gbọ́ ẹ.
Hello, ṣáwọn èèyàn ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ ẹ.
Yeah. Oh, mi ò èyí tí Mr. Yomi sọ lẹ́ẹ̀kan yẹn pé a dúpẹ́ pé kíní tó ṣẹlẹ̀ kì í sórí platform wa mi báyìí. At the same time náà, tó wáyé pé ní public lawyer wa ni ó request fún kíní yẹn, èmi assure yìí pé wọ́n máa accept ẹ̀, because coroner lawyer coroner inquest yẹn, excuse tó give wọn ni pé Bankole and Smith yẹn, NGO tí wọ́n lò tán fi wọlé wọn kì í ṣe tí wọ́n register ní Nàìjíríà. You understand báyẹn? And so far so good. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà, èmi believe nínú ọlá Ọlọ́run pé positive positive náà ni ó máa já sí fún wa, because as mi pé wọ́n fa lọ, wọ́n fa bọ̀ náà, àwọn gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ Bankole and Smith yẹn, just like pé wọ́n stand fún public opinion yìí náà ni. Ṣe understand my? Tí wọ́n bá dẹ̀ gbà wọ́n wọlé, irú ayọ̀ tí Wùmí yọ̀ yẹn, ayọ̀ mo mọ̀ pé ó ń yayọ̀ ẹkún tó fẹ́ tó máa sun lọ́jọ́ alẹ́, ó ń yẹ ọ̀kàlẹ̀ ni, because tọ́lọ́ bá ṣe tó bá gbà wọn pípé wọlé, gbogbo wọn tó ti pè pátápátá látẹ̀yìn wa náà máa tún làwọn ilé tó máa recall. Ó dẹ̀ tún máa fún wa ní opportunity international interfere. Ṣé understand máa yẹn? Pé àwọn NGO yẹn ò tiẹ̀ ṣe Nàìjíríà lásán, ó máa fún wa ní opportunity international interfere tó àwọn ṣe kíní, àwọn beyond Nigeria náà máa ń bá interfere lórí justice for Mohbad yìí. Ṣé understand máa yẹn? Because mo mọ̀ pé ní by the grace of God, ibi tó dáa náà ló máa já sí fún wa. My own fear is àwọn Bankole and Smith kó má dé pé at the end of the day, bóyá àwọn opposite yìí náà ni wọ́n ń ṣiṣẹ́ fún. So n tó ń bè mí lẹ́rù nìyẹn. But tí ìbá ti ṣe pé tìyẹn bá ní, tó bá yẹ pé lóòótọ́ public bá ní, ó máa jẹ́ nǹkan tó máa help wa at the end of the day. So that's what I have to say for now.
Mummy Coffee.
Ẹ mọ nǹkan tí mò ń sọ, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí my fear, ẹ rí wípé mo wà lọ́rùn Aries, ṣó ti yé yín? Ṣe rí these people, they are from Aries, ṣó ti yé yín? And tá bá ń gbọ́ Aries dáadáa, anything tó máa jẹ́ kí justice for Mohbad kó wà jeopardized, òun ni Aries máa ń sọ, òun ló dẹ̀ wà fún. And Aries ó wà pẹ̀lú àwọn Wùmí, because ẹni báwo mo ṣe mọ̀ ìṣesí ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, tó tẹ̀ mọ́ máa sọ fún, tó máa béèrè lọ́wọ́ àwọn tó bá wá látọ̀dọ̀ Wùmí pé àbáwo ni Wùmí, ṣó wà okay, ṣó wà okay, is it okay, ṣé okay, kinní kan, ṣó ti yé yín bẹ́ẹ̀ lórí life ẹ́? So ṣe rí àwọn méjì yẹn, èmi ò mọ, mi ò mọ iṣẹ́ tó ń as in, mi ò mọ̀ wọ́n o, mi ò dẹ̀ mọ past iṣẹ́ wọn, ṣó ti yé yín? But my fear is, since ẹ pé these people, they are attached to Aries, ọkàn mi ò lọ sí pé bóyá kí wọ́n approve pé kán join ní kínní. Ọkàn mi ò yọ sí, because Aries kò dúró níbi tó dáa nínú justice yìí, kò dúró níbi tó dáa rárá. So and ṣẹ̀dẹ̀ rí charity lady yẹn, Ada, mi ò mọ̀ nípa charity yẹn, mi ò mọ̀ nípa charity yẹn, but nǹkan tá a gbọ́ nígbà yẹn pé tí wọ́n fi jẹ́ kí ni wọ́n ṣiṣẹ́, àwọn lọ́ọ̀yà tí wọ́n ṣiṣẹ́ ni wípé àdírẹ́sì, wípé kò sí àdírẹ́sì wọn ní bíbá, pé kò ń ṣe bíbá, kò ń ṣe Nàìjà náà wà. Then ṣé wá rí lẹ́tà tí àwọn Aries Ada yẹn tí wọ́n kọ, ṣe mọ̀ bíi petition tí wọ́n kọ lọ sí high court nígbà tí Ada tó fẹ́ introduce ààrẹ tó, èmi ò, I'm not bringing Ada down, mi ò bring it down o, but èmi kàn ń sọ̀rọ̀ ni. Ṣe rí gbà tí Ada tó máa introduce ààrẹ sínú lẹ́tà tó kọ sí high court, Ó kọ orúkọ ẹ, orúkọ mi Ada kinní kan, Charity kinní kan. Bẹ́ẹ̀ òkè ó wá kọ address, kò wá lè lo address tiẹ̀. Ṣe mọ̀ pé kò ń ṣe Naija ló wà? So she had to use those lawyers' address in care. Ṣó ti yé yín? In care lọ address àwọn lọ́ọ̀yà yẹn òun ló lò. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So but to crown it all, nǹkan tèmi ṣáà tí my fear is mi ò fẹ́ kọ́ approve ẹ̀ because Aries ò dúró síbi tó dáa nínú justice yìí. That is just it.
Ẹ ṣe, Mummy Kọfí. Arífálà jogún, ẹ kú àná, ẹ kú àdúró tí ẹdẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ah, bàbá, ẹ káàsán sir.
Báwo ni mo ti wọlé?
Ah, ẹ káàsán gbogbo ilé. I greeted everybody. I just want to do little clarification, most especially concerning this Ada Universe.
KW.
First of all is, I want everybody to know for free that Aries is not part of Ada Universe. Aries has once been with Ada Universe, they've once been together. But because she loves to be boss everywhere, that is why they departed. So for now, Aries is not part of Ada Universe. And when they are talking about Barrister Bankole, Bankole is not Aries' lawyer. Bankole and Aries are not working together. The Bankole and Smith belongs to Ada Universe. I stood in front of Bankole and I put an interview to him that why is Bankole and Smith not part of the Corona inquest? And he explained to the point of clearing the part of Aries that they are not working together. So if Aries is coming out telling the people that the public lawyer she is talking about is Barrister Bankole, blah, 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 it's just to create issues. Aries and Bankole are not working together. Bankole and Smith are the one who went to the appeal court just so that they can take part at the coroner inquest. And the appeal court will file to the coroner inquest to remain on hold till the case gets settled between Barrister Bankole and Smith, the chamber, and coroner inquest, which is the state, and the magistrate who happens to be Magistrate Shotobi. These people are the one that are having issues. I don't know why they've been rejected. That I don't really know. But the only part I think I want to clear there is that Aries is not part of Ada Universe. And Aries is not working with Barrister Bankole and Smith. That is the clarification I want to make. Ẹ ṣé gan.
Thank you. Thank you, Arifa. I've been reading it. I've been coming I've been reading it also. Wípé wọn ò sí mọ́, pé wọn ò they are not together. Okay, if that is the case, ah, ká embrace wọn náà ni àwa máa ká embrace wọn ni because nǹkan ṣàtẹ̀ tí nǹkan tó ṣáà máa ti fún wa ní, tó máa ti fún wa ní way forward, òun lèmi fẹ́. Anything, anybody tó máa fún wa ní way forward báyìí lèmi ń tẹ̀lé tí that is my own. So ẹ ṣé gan.
Ọlọ́run kó kọ́ gbogbo àmọ́ ṣe.
Ṣé rí, the only problem tí Bankole and Smith tó ní lánàá, the only problem they have yesterday is not because they went to the appeal court, it is simply because their letter came in to put a hold to that coroner inquest when CY is about to be cross-examined. That is the only issue, and that's the only thing people are holding on to against these people. You understand? Anything aside that, there is no problem in Barrister Bankole and Smith coming into the matter. But the letter came in, it's as if the letter came in to support the other party. Just coincidentally, the letter came in to stop.
Hold on,
Lẹ́rí gbogbo formation pé ó jáde látọkàn Bánkọ́lé àti ìpínlẹ̀.
Alayo, can you mute?
Àwọn ajá ń sọ fún ara àbí tẹ̀ ń sọ lọ́wọ́ yẹn ni wọ́n ń sọ fún ẹni tí gba information lọ́wọ́ wọn tẹ́lẹ̀. Ìgbà tó ń lè ṣe mọ́ lórí ìṣòmọ́ ìfọ̀.